Ẹ̀yin tèmi eré o, ẹ̀yin tèmi, wọ́n ti gbé eléwì kan dìde sí mi sí Yorùbá Wuyì. Wọ́n ní kó máa kéwì fún mi. Tí n bá dẹ́ ẹ lóhùn, kí n gbá ògùn gbọ́. Tí n bá dẹ́ ẹ lóhùn, eléwì, kí n gbá Ọlọ́run. Tí n bá fi lè fún ẹ lésì, kí n gbá bàbá yín ajípátá, ọmọ bàbá ajípátá. Màmá play ewì ẹ. Tó bá ti ń ṣe ewì fún mi báyìí, ògùn gbọ́. Á wà lórí TikTok, máa gbowó. Á wà lórí Facebook, máa gbowó. Á wà lórí YouTube, máa gbowó. Á wà lórí Twitter, máa gbowó. Ẹ̀yin tèmi, ṣẹgẹ́dẹ̀ àti gbọ́ ewì? Ọmọ bàbá ajípátá ti ṣe ewì fún mi, ewì number 2. Ó fẹ́ kí n promote mi, ní promote ẹ̀. Mo máa jẹ́ máa yé ni. I need money. Mo ní project tí mò ń ṣe Nàìjíríà. I need money to do it. I will not post you. Tí n bá dé ẹ lóhùn, oh, ọmọ bàbá ajípátá, ọmọ bàbá bárakùnrin sùn, ó ti cast, ọjà ti burst. Tí n bá dé ẹ lóhùn, kí n gbá. Àwọn bàbá yín olóṣù kó fò gbọ́ ọ̀rọ̀ oṣù káàkiri ni ọ̀bẹ ti bá yín nídìí. Ms bàbá ti bá ti yín jẹ́. Ṣé yẹn ṣe pé fóònù yìí ló yẹ kí n lò? Ó yẹ pé fóònù tí mo lò yẹn kò ní network. Mo ń bọ̀ náà, ẹ jẹ́ kí n wo o bí a máa switch sí bíbí. Ohun bàbá yí pátá, bí a kì í lo eléyìí. Ẹ jẹ́ kí n lo eléyìí. Ó dùn wọn o. Ẹ jẹ́ ká gbọ́ ewì o. Ẹ jẹ́ ká gbọ́ ewì o. Ẹ̀yin tèmi, ṣe fẹ́ gbọ́ ewì? Ẹ káàbọ̀, Mr. Tìyámíyù. Àìṣe parí ṣóò ni, ó ti ṣe ṣóò mi fún mi. Ẹ jẹ́ àgbéwì. Bàbá wọn ms bàbá wọn jí pátá. Ms bàbá, God bless you. Elédùmarè máa bless ẹ. Ah, mo rà kí àbí fara kíní kan ayọ̀ àdá fún yín. Wọ́n ti gbéléwì dìde fún Yorùbá Wuyì. Yorùbá Wuyì, ọmọ ológo, ògo tó ṣá proper, kò ní da fáwọn bàbá yín. Akéwì tí mo bá dé lóhùn kì í gbá, kò ní da fún bàbá ẹ̀. Bàbá tó bí ẹ kò ní da fún, ìyá tó bí ẹ kò ní da fún, olórí ibú àǹfàà tó kọ́kọ́ tẹ́ tíra síwájú ẹ̀ tó kọ́ ẹ ní álífù kò ní da fún, àǹfàà tó wá ṣe wòlímọ̀ fún ẹ kò ní yẹ wo wàá kékú. Tó bá ti ẹ bá mi share fídíò yìí káàkiri kí Facebook sọ. I need money. Tí n bá dẹ́ lóhùn kí n gbá yàbí búkì ògùn sẹ́ ẹ̀ tí sùn. N bá ti ṣetán lórí Facebook, màá tún jù sórí YouTube, màá tún gbowó ń bẹ̀. Ẹ jẹ́ àgbéwì o, ẹ jẹ́ àgbéwì. A fẹ́ gbọ́ ewì lọ́wọ́ ẹnu ọmọ bàbá jí pátá. A fẹ́ gbọ́ ewì lẹ́nu, n fẹ́ wo táìmù ni o. Ọmọ bàbá jí pátá, ají pátá, ají pátá. A fẹ́ gbọ́ ewì. Tí n bá dé lóhùn kí n gbá. Ọlọ́run, Ọlọ́run, ẹ káàbọ̀ màmí. Ẹ jẹ́ àgbẹ̀ ewì. Àwọn dùn mí lẹ ti ṣú. Àwọn bí lè ṣe ṣú ìyá àwọn èèyàn tó bá wò náà, táwọn èèyàn bá jí làárọ̀ kúrú sí ni o. Ó gbé píkítọ̀ mi síbẹ̀ lọ́kọ̀ ṣàtàkọ́kọ́ àkọ́kọ́ tó ṣe nì. Mo ń da lóòdù ẹ̀ ni. Ó gbé píkítọ̀ mi síbẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tó ṣe ní sáàlì, ó tún gbé píkítọ̀ mi síbẹ̀. Mi fẹ́ kórúkọ ẹ ṣó torí mi ní promote ẹ. Ó mọ iye tí mò ń gbà ní fún advert. Ó mọ iye tí mò ń gbà fún advert. Ó mọ, lọ bèrè lọ́wọ́ àwọn tó ń gbé advert fún mi kí wọ́n sọ iye tí mò ń gbà. Ẹ jẹ́ gbá advert wá o. Mo ti rẹ́ni bàbá ṣe fracas o. Mo ti rí fracas. Ẹ gbá advert wá, ẹ gbá advert wá, ẹ gbá advert wá. Fracas ló máa ń lọ lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ gbá advert wá. Wọ́n ń ké, ó sunkún, ó dùn. Ẹ máa gbé ewì o. Ebi máa lù ẹ́ pa. Ebi wàá máa wọ sí ṣe bó kò ń tag mi orí kí n block ẹ. Mi ní block ẹ. Wàá tag mi, tag mi, tag mi, tag mi, wàá táyà. Tinubu ti gbé odó orin. Ebi ó fẹ́ kanra mọ́ mi. Ebi ti pa olórí ibú ìyá ẹ̀yà àti síta. Àfa sùngúnù lọ́lẹ̀ lọ́lẹ̀ wẹ́ni tó bù kọ́ gbowó wálé lórí TikTok. Olórí ibú ọmọ ẹlẹ́hà. Èmi mo jù yẹ́ sínú àpò. Ṣé mo jù yẹ́ sínú àpò? Èmi mo jù yẹ́ sínú àpò? Sọ fún mi, ṣé mo jù yẹ́ sínú àpò? Àbí mo ní kọ́dún yẹ́ lọ́mọ ọdún 5?
Èmi mo ní kọ́ńdọ̀ yẹ lọ́mọ ọdún bàbá olóko dógidógi, bàbá olóko dógidógi tó dó yẹ lọ́mọ ọdún 5. Ebi wàhálà màmí Búkì, ebi ni ebi. Àwọn ìyàwó tí wọ́n sórí TikTok sì ní ìwọ náà lọ lè mọ̀ ṣe TikTok. Bóyá ìwà owó lápò nìyẹn ẹ̀ gbà o. Tàbí ra fóònù fún owó ẹ̀ wò. Àwọn onílápò kọ́múlé láǹtà, ọmọ ìyá ò dẹ̀ lè lọ́yàn, wọ́n máa gbé ọ̀yàn yẹ́ ẹ̀ báyìí, wọ́n máa gbélé láǹtà. Ẹpọn bàbá ẹ̀ jọ̀bọ̀lọ̀jọ̀bọ̀lọ̀, ẹpọn bàbá ẹ̀ lẹ́pọ̀n jàbàlà jàbàlà. Wọ́n máa gbé ẹpọn ẹ̀, wọ́n máa fi ra gáàsì. Ẹpọn ẹ̀ máa dàbí ẹpọn wèrè tó dún àyíṣà lọ́mọ ọdún 6. Bẹ́ẹ̀ lẹ́pọn bá ẹ jẹ́ àgbọ̀ èwì kẹlẹ̀ rẹ́rìn. Ohun ẹ̀dùn o, ohun ẹ̀dùn gan. Kò jẹ́ pé bóun ẹ̀fọn ṣe dùn tó, kò lè já owó. Bí ohun ẹ̀fọn ṣe dùn tó, kò kí ń já owó. Yìí tó náà bá fi mí pọ́pọ́ àjọ kìíní àná, ó gbé ṣe give away ni. Ó ṣe give away, give away, give away, ó táyà fún ẹ ló fẹ́ náà rẹ̀ confirm pé anytime tó ń bá ṣe give away làwọn yẹn máa ń comment. Tóun ò bá ti ṣe give away, wọn ní comment. Yorùbá Wuyì, ògo tí ò kọ́ mọ̀ ni tí bá filẹ̀ fún ẹni, tí má já chinkini fún ẹ báyìí ni, tó bá jí tá bá sọ fún ẹ pé ìwọ, you go nowhere with it, wọn bí ẹ kú, wàá ṣe give away, ṣe give. Àwọn èèyàn á gbowó give away lọ́wọ́ ẹ̀, wọ́n á fi ra data, wọ́n máa fi wo Yorùbá Wuyì. Aláì ayélujágbé abẹ ni Ọlọ́run ló ń pin, kò kí ń ṣèyàn. Ọlọ́run kò ní nǹkan di tíra fáwọn àká tó mèkì owó. Ẹjẹ́ ara ẹ̀rìn o, torílẹ̀ ti ṣú o. Ọlọ́run lẹ́tọ́ àná ẹ̀dẹ̀ ṣe mí ebi ni. Ó yẹ kó kọ orúkọ ewu yẹn sí. Ẹjẹ́ àgbọ̀.
Ọmọ ò kàwé púpọ̀, ẹ ṣáàjì ó ká mẹ́fà kó yanjú. Bí bẹ́ẹ̀ kọ́, rádaràda rédèrèdè ní ó mọ bá kiri bí àti oní pure water nígbà kan.
Ọmọ ẹlẹ́yà, inú mi ti ẹ̀rù pé kì mí pé àǹtí oní pure, mo kí Mr Michael káwọ̀, àǹtí oní pure water nígbà kó tiẹ̀ sọ pé mo ṣiṣẹ́. Unlike ọmọ akẹ́kọ̀ọ́ ni ògún gbọ́n. Oh, God bless you. Mo like àwọn tó ń wọlé sórí live show yìí. Ẹ máa jíjà mi o. Ẹ máa kékù ni. Ẹ máa ṣe kí ni? Ẹ máa kékù. Ẹ pọn bàbá yín báyìí. Ẹ pọn bàbá yín. Wọ́n ti gbé MS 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 bàbá, be careful. Mi like Ọlọ́run. Ms bàbá, ọba ti lo náà bọ̀ọ̀lì. Olówó Èkó, iná bọ̀ọ̀lì lẹ̀ bá gbẹ́pọ̀n bàbá wọn sí, ẹ ti wá gbẹ́pọ̀n yẹn sórí gas cooker. Ọ̀nà ẹ̀dẹ̀ ṣe mí. Gọ́dọ̀gọ́dọ̀ ẹ̀pọ̀n wọn ẹ̀dùn ni gọ́dọ̀gọ́dọ̀ gọ́dọ̀gọ́dọ̀ náà mọ̀ ọ́ sọ kéré bí àti onípò ọwọ́ tán. Wàhálà wàhálà, wọ́n ti fàájà fún wọn. Kí ni máa ń fàájà la wà yìí? Ẹ̀mí yín máa bọ́. Kí ni máa ń fàájà? Kí ni máa fàágùn náà fàágùn? Àwọn mi ẹ wò, tẹ bá tẹ̀lé ms bàbá wọn láwọn kan tó ti jáde ń sìn, máa tún báwọn náà post tiwọn. Wọn láwọn náà tó ti jáde ń sìn. Àwọn yẹn, kí ni máa fà rádaràda ni wọn ní wọn fa. Kí ni máa fà járún àwọn yẹn? Olórí ibú, ebi ti pẹlẹ hà nínú àpò. Wọn ní ta ló lè bú lọ́wọ́ lè bú wọ́n owó tó yẹ kó fi dájọ́, kó lè fi dánwò kọ́múlé láǹtà tí yẹ ẹgbà kan tó gbé ẹ̀pọ̀n bàbá ẹ̀ sórí gáàsì. Owó yẹn ló fi wọ studio ṣe ewì fún Yorùbá Wuyì. Ó tiẹ̀ dá. Tó bá wá dá ewì yẹn dúró, tó ò ṣe ewì fún mi, mo máa ṣorí burúkú ni. Ìwọ eléwì yẹn, tó bá dá ewì dúró, tó bá wọ studio, ẹni tó bá bẹ̀, ó máa ṣòfò ni. Ẹni tó bá sọ pé kó má ṣe ewì fún mi mọ́, òun tó máa pàdánù ni. Ẹpọn bàbá yín ó máa ṣomi. Ọlọ́run, ẹpọn bàbá yín, omi ó máa jáde ń bẹ̀. Ẹ máa kíkú, ojú ti làṣẹ. Ẹ lọ ṣiṣẹ́. Ẹ já gbọ́ gàdàgàdà gédégédé gàdàgàdà gédé. Mo ti tẹ́lẹ̀ mo gbé. Ẹ jọ̀ọ́, bá mi ṣí ẹ fídíò yìí. Mo nídìí owó o, mo nídìí owó o. Ẹ jọ̀ọ́, fún mi ní stars o. Ẹ jọ̀ọ́, fún mi ní super sticker o. Ẹ bá mi subscribe sí YouTube channel mi o. Ẹ jẹ́ àwọn 100,000 o. Mo ti fẹ́ gba kinní lọ́wọ́ àwọn YouTube. Kí ló máa ń fún wọn yẹn? Ẹ káàbọ̀, mo kí yín, mo kí yín. Rádàràdà gédégédé rádàràdà tí bá dẹ lóòkì gbá. Àmọ́ olórí burúkú àwọn òbí tó bí ẹ, wọ́n á tẹ́ lọ́wọ́ mi. Ooo, àwọn àáfà ẹgbẹ́ ẹ̀ ní máa ní kó wá píṣọ àwọn òbí ẹ̀ fún mi.
Màá wá jù sórí Facebook, màá gbé iye ẹ jókòó báyìí, torí èmi àti olórí ibú olóbó òfò tó bí ẹ àsínú ẹgbẹ́. Màá gbé iye ẹ jókòó báyìí, màá ṣàlàyé bí ó ṣe rí fún àwọn èèyàn. Bàbá ẹ, màá gbé picture ẹ wá. Tí n bá dáwọ́ lóhùn, wọ́ fún ara ẹ lóhùn kí n gbá Ọlọ́run tóró lórí ibú aláìlójútì tó dóra kún mi, tó tún dá yìí ọmọ ọdún 6. Wàhálà ó ti padà yíwọ́ o, ti yíwọ́. Wọ́n ṣe àánú, wọ́n dẹ̀ ṣe mí, àánú ẹ̀ ṣe mí. Ẹjá gbéwì kọ́ra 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 kọ́ra. Ẹ jọ, ẹ̀yin tó bá mọ olórí ibú yẹn, má kọ orúkọ ẹ̀ sí comment section o. Ìwọ tó bá jẹ́ àáfàá, tó bá lè fún mi ní confirm picture ìyẹ́ ẹ̀ àti bàbá ẹ̀, màá fún ẹ ní 100K. Ajé ògùn gbọ́, ìyẹ́ ẹ̀ 100K, bàbá ẹ̀ 100K. Picture wọn, ẹ̀gbọ́n, àbúrò ẹ̀, family, gbogbo family ẹ̀, bá mi kó wọn wá. Mi ní dòun lóhùn o. 100K nìkan nínú wọn. Mo kàn fẹ́ máa post wọn náà ni. Rárá gédégédé, mo kàn fẹ́ máa post àwọn tó bí ni. Ẹ tí ì rí nǹkan kan, wọ́n ẹ̀ tí ẹ máa rí mẹ́wàá, ẹ rí nǹkan kan. Rádàkàdà gédégédé. Èèyàn kan ní family yín sílẹ̀ mẹ́wàá ni. Màá kàn post picture wọn náà ni, màá dẹ̀ gbé kádàkàdà gédégédé kádàkàdà lórí ibú ọmọ òfò. Àwọn onílẹ̀ ti gbà wá, wọ́n ti gbà wá lọ́wọ́ yín. Ó dòkú náà. Mo mọ̀ pé wà ń bí òun wo mi, wọ́n náà wo comment section, wọ́n ló dòkú náà. Ó tún dòkú. Àgbákò kórè o, ọbẹ̀ ti bá yín nídìí. Ṣé òótọ́ ló dòkú ni? Ó kéde pé mo ń gbọ́ pé ó dòkú náà. Àmọ́ àwa rògbò báyìí, kí la wá fẹ́ ṣe báyìí? Ẹ̀yìn kàdàkàdà gídégídé. Àmọ́ àwa rògbò báyìí, kàdàkàdà gídégídé kàdàkàdà. Ẹja ẹja gbé wì. Ó ṣe wì fún mi. Ohun ẹ̀dẹ̀ dùn o, ṣùgbọ́n kò tí bóun ẹ̀fọn ṣe lè dùn tó, kò kí ń jáwó o ní pakọ́ bọ̀. Ògún gbọ́, alálẹ̀ ilẹ̀ Yorùbá ń gbọ́. Àyàfi tó bá jẹ lórí ilẹ̀ Yorùbá, tó bá mumi lórí ilẹ̀ Yorùbá, tí ò bá sùn gbatẹ́gùn ilẹ̀ Yorùbá ló kù, ò ní pa sísì. Ó tún jí pátá náà. Wọ́n ló tún jí pátá. Àwọn orúmọlẹ̀ ti jáde tán, wọ́n ló tún jí pátá. Pátá kọ́lọ̀ wo? Kàtàkàtà. Ó wàá bí òun wò mí, tí ìyá ẹ̀ náà ń wò mí. Ìyá ẹ̀ ò lè wò mí, ìyá ẹ̀ wo ló máa wò mí tí ìyá ẹ̀ ní data ni? Àbí gbogbo yín pátápátá lẹ̀lẹ̀ mọ́ fóònù ẹ̀yọ̀ kan tẹ̀ fi ń wò mí? Má ṣe ọ̀nà ẹ̀dẹ̀ ṣe mí, ọ̀nà ẹ̀ ṣe mí kàdàkàdà kédèrèdè. Ó fẹ́ kí n post yẹ, lọ bèrè lọ́wọ́ Opulent. O mọ iye tí mò ń gbà? O mọ iye tí mò ń gbà? O mọ̀? Dey play, dey play. Lọ bèrè iye tí mò ń gbà, lọ bèrè iye tí mò ń gbà fún advert. Pátápúpa ìtẹ̀sọ̀ yóò dá o, ọ̀rọ̀ yìí pọ̀. Pátápúpa lọ́hùn lọ́hùn ọ̀ náà dẹ̀ ṣe mí pátápúpa àdùnbẹ́. Ó tún ló Fátímọ̀ náà. Ọ̀rọ̀ tẹ̀ ń sọ ní comment section, ọ̀rọ̀ yìí ti pọ̀ ju. Àwọn òòṣà gangan ló ń bá wọn fa lọ́wọ́, àwọn òòṣà gangan ló ń bá wọn fà lọ́wọ́lọ́wọ́. Ó dà bẹ́ẹ̀, ó mà ṣe o. Kádàkádà kéde kéde kádàkádà. Ó nípa ṣíṣì àìmọṣẹ́ ọkọ̀ ọmọ ògùn tó bá mu torí bomi gbóná tí ẹ máa yẹ ni. Kó ṣe ewì 99, ẹni tó bá wá bẹ̀ kò ní dáa fún nítọ̀hún. Tó mo fẹ́ kó ṣe ewì yẹn kó pọ̀ dáadáa. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe fídíò. Tó bá di pé ewì yẹn ti ń tó bí 10, màá ṣí YouTube kan fún ẹ, wàá kàn máa ṣe ojú ajá náà. Ẹ má ṣe báyọ̀, ọ̀rọ̀ tá ìsọ yìí ti pọ̀ ju comment ọlọ́tún tún dá ajá lọ. Ọmọ kìíní kan ló àti ọmọ kìíní kan ló máa ń torí, ló máa ń forí ìyá ẹ̀gbọ́n kìíní kan. Má ṣe ẹjọ́ agbéwì yìí. Ah, ààrẹ iná ọlájí, I do come online every time o. Ẹ má pè mí. Ah, ṣé kìí ṣe pé tó fẹ́ fún mi business? Ẹ dákun, torí Ọlọ́run, ó lè jẹ́ pọ́n tó fẹ́ gbé business fún mi. Business o, business o. Yeah, hello. Mo ṣe tọ́ Ọlọ́run o. Mi ò sí lórí ètò, bóyá kẹ́ pè mí padà. Mi ò sí lórí ètò Yorùbá Nation. Ok, ah, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé.
Àṣẹ, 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 àṣẹ. Ṣé lè pè mí padà ní 10 minutes sir, àbí ní 30 minutes sir? Ẹ ṣe gan, ẹ ṣe. Mi ìfẹ́ kán ẹ̀fẹ́ wà lára mi. It's been long you see me online. Hopeful, ah, ojoojúmọ́ ni mò ń ṣe show, ojoojúmọ́ ni mò ń ṣe show. Ààrẹ náà lájí, bóyá kẹ unfollow mi, kẹ dẹ̀ follow mi padà, àbí kẹ lọ subscribe to YouTube channel mi. Àwọn ìyá mi òṣòro mọ̀nìgà ti jáde tán yányán. Ah, Mr. Amusan, ah, àwọn ìyá mi òṣòro mọ̀nìgà, apanimáwágún olókìkí òru. Hey, àwọn náà bọ̀ta. Àánú wọn dẹ̀ ṣe mí kádàràdà kéderèdè. Àánú wọn ṣe mí o, àánú wọn ṣe mí. Ọlọ́run, owó tó yẹ kó máa fi jẹun wẹ́ ẹlẹ́dàá mi. Èmi náà ń ṣe bẹ́ẹ̀, mo ń ṣe bẹ́ẹ̀ Elédùmarè, mo ń gbà àwọn òrìṣà pé gbogbo ẹni tó máa sìn mí, Elédùmarè jọ ń jáde. Ẹjọ́ ẹjọ́ tó yọ Ọlọ́run, ẹ bá mi subscribe sí YouTube channel mi o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ní YouTube channel tí màá máa gbé kínní sí kádàkádà kédekéde. Ẹ bá mi máa subscribe sí. Ẹjọ́, ẹ dá subscribe wo thumb up, ẹ bá wa share káàkiri. Yorùbá Wuyì ọmọ ológo sàálè wọn ti jáde kádàkádà. Ẹ jẹ́ àgbọ́, ẹ jẹ́ àgbọ́ rẹ̀.
Ọmọ òkàwé púpọ̀, ẹ ṣáàjì ó ká mẹ́fà kó yanjú.
Kábà.
Bí bẹ́ẹ̀ kọ́, rádaràda rédèrèdè ló mọ bá kiri bí àti oní pure water nígbà kan.
Kádàkádà.
Ẹ tí màtí tí mò ń wí, àti tí ń pe spanner ní spanner. In every woes there must be a wòtòwòtò. Bó o bá ṣe yọkan, ó gba méjì dọ́gbadọ́gba. Kò ní sú mi, kò ní rẹ̀ mí, owó ò ní tán tá a fi máa wọ stúdíò.
Ebi ló máa lù ẹ́ pa. Ebi, ebi, ó lè jèrè. Ọbọ ń jèrè lẹ́yìn ọkọ, ó fẹ́ bú mi kò jèrè, ó lè jèrè. Yìí tẹ òbí mi build page ẹ lọ. Kódà mo screenshot ẹ, mo mú dání. Tí mo bá ti wo fọ́tò ẹ báyìí, màmá rẹ, tí mo bá ti wo comment yẹn, ẹ ọmọ ìgbà tó post pé òun kàn post ní ọjọ́ kí ló pè náà, ọjọ́ tó give away nìkan làwọn èèyàn comment. Ògo tábà filẹ̀ fún yín, ẹ̀ lè rí lò bá lè fẹ́ lò bá tẹ̀ máa ṣí èrè kádàkádà kérékéré. Ẹjẹ́ àgbọ̀ kádàkádà.
Òbí, mo fẹ́ pè yín sákìyèsí kan pàtàkì. Ẹ máa ya hán ọmọ yín wò láti kékeré. Bó bá lẹ̀ mọ́lẹ̀, èébú ni bó dọ̀la. Àdámọ́kọ́ ni gbogbo ẹ̀, ìwà ìbìkítà òbí lè fa sábàbí ẹ̀. Ọmọ bá àmọ́ gbé yín ṣépè. Kẹ́ ẹ sì tún mójú táwọn ọmọ yín láti mọ̀ jèsì. Gbogbo ọkùnrin bẹ́ẹ̀ fẹ́ fẹ́yàwó, ẹ fẹ́ yìí tó ní làákàyè gidi, kó má bàa bímọ òpònú. Toró ohun tí ìyá ọmọ bá yà lọ́mọ máa ń ṣe. Ìbáṣe wípé bàbá tí wọ́n fẹ́ yà tó ní làákàyè ni, àǹtí ò ní máa hùwà bí wèrè kálẹ̀. Ẹ rò pònú.
Má ì lọ jìnnà. Aṣíwájú yín tó bá ní làákàyè kò ní dán ọmọ ọdún 6, kò ní dó òkú, kò ní dó ajá. Aṣíwájú yín olórí ibú olóko dógídógí tó bá ní làákàyè, wọ́n bùyà tèmi ó tó yá mi bú òdẹ tó bàbá mi bú. Agbọ́pá síwájú yín dóra kún mi bàtàwọn ìyàwó ẹ̀ ń ṣe nǹkan oṣù lọ́wọ́. Kádàkádà kádàkádà rédèrèdè, kíyàn dóra, kíyàn yọ gbòǹgbò lóko ètí ràkúnmí ràkúnmí. Orí ibú rèé o, orí ibú rèé o. Olórí ibú Àmínà tó bí ọmọ òfò, olórí ibú bàbá rí mi sá, ọmọ òṣì tọ́wọ́ àánú oyún ẹ̀ tí bàbá ẹ̀ fò sánlẹ̀. Àmínà, Àmínà olórí ibú àwáyé wá pọ̀fọ́, Àmínà àwáyé wá pasán tó lọ fẹ́ àbùdù láàyè, ẹlẹ́sẹ̀ gbé kókó wọlé, ẹlẹ́sẹ̀ dalérú. Àmínà ẹni òfò tó lóyún tọkọ ẹ kú. Àmínà olórí ibú Àmínà níbi tó kú sí lọ́nà òun jàtìjàtì ara ẹ̀ tó kú dànù. Olóṣàbí mo máa wò ó mẹ́ni tó fún aṣíwájú yín bẹ́ẹ̀ tó lè ṣe ń dóra kún mi, ó mẹ́ni tó fún lọ́yàn, ó mẹ́ni tó fún lọ́yàn lọ́bẹ̀ lọ́wọ́ àwọn àǹfà ẹ̀. Àwọn tèmi lẹ̀ mọ́lẹ̀ ni, èmi ò dókù. Àwọn mi lẹ̀ mọ́lẹ̀ ni, ní ìdódòkúdò kí ọmọ ọdún ajá kó mọ ọdún òkú. Ẹni tó tẹ̀ dọ́mọ ọdún 6, ẹni tó dọ́mọ ọdún 6, ìwà wa bùyà, tó bá bùyà mi, tó bá bù bàbá mi, kò jọ mí lójú. Ẹ lọ ka Quran 9, Quran 9:29. Ànábì sọ fún wọn pé ẹ jà. Quran 9:29, Ànábì ní kẹ́ ẹ jà. Ó ní ẹ bá wọn jà, ó ní ẹ fìtínà wọn.
Ó ní gbogbo ẹni tó bá ti ṣẹ̀sìn yẹn, ó ní ẹ pa wọ́n. Ẹ lọ ka Quran 9:29. Kàdàkàdà kédekéde ni, kàdàkàdà kédekéde, kàdàkàdà kédekéde ni. Ọjà ti ká, ibi tí ń pa àwọn bàbá wọn, wọ́n ti fẹ́ẹ́ kékú. Ẹ máa kékú ni, ọjà padà bọ́ọ̀sì mọ́ yín. Aláwọn lílọ. I am the one and only Akalolo of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ, ìyọlóye tí èpè méjì abẹ ní ọmọ òṣèpàrọ̀ kádàkà. Àwọn àfáà ìmọ̀ padà pè é o, torí èmi àti ìyá ẹ̀ ò sínú ẹgbẹ́. Tó bá bú mi, olórí ibú olóko dógidógi yẹn ni máa rán ẹ sí ọmọ àmì ná. Ẹni òfò, ṣe wọ́n pẹ́ obìnrin lèmi, obìnrin làmí ná. Ẹni òfò, ẹni àánú, ẹni asán. Tabara àfa tó bọ́ta fún mi tí a ta mọ́ mi lọ́wọ́, ògùn alájẹ ń gbọ́ ẹ lọ́kọ̀tù tí yẹn á ta. Tabara rí ẹni àfa tó bọ́ta fún mi tí yẹn á ta. Tẹ bá fẹ́ faṣọ yín wọ́lẹ̀, ẹ bọ́ta. Tẹ bá fẹ́ fi aṣọ yín wọ́lẹ̀, mi fẹ́ mọ bẹ́ẹ̀ yín fẹ́ tóbi tó, tẹ bá bọ́ta tí yẹn á ta mọ́ mi lọ́wọ́. Ṣùgbọ́n àwọn kéékèèké yìí, àwọn ọmọ kéékèèké yìí, àwọn eléyìí ò jẹ́ nǹkan kan. Ohun tí mo ṣe fún ẹ, tó ṣe ń gbé picture mi, tó ló ń ṣe wì, ó máa kékú ni. Ohun ẹ látẹ̀ ní ìlọ Yorùbá wuyi ayé làgbé abẹ ni mo fọwọ́ sọ̀yà. Ohun ẹ ò tún dùn létí ayé mọ́. Mo sọ fún àfẹ́ pé mo sọ bẹ́ẹ̀. Ohun ẹ ò ní dùn létí ayé. Wàá máa ṣe, wàá máa dá gbọ́ ni. Èmi ni mo sọ fún ayé làgbé abẹ ni, ayé làgbé abẹ ni. Èmi ni mo sọ fún ẹ. Wàá máa dá ṣe, wàá máa dá gbọ́ ni. Ta ló ń bẹ́ ẹ fà á? Ta ló ń bẹ́ ẹ pò tí á yẹ̀ mọ́ mi lọ́wọ́? Tí n bá fún ẹ lésì, bá fún ẹ lésì kí wo, tí n bá fún ẹ lésì kí n gbá, tí n bá fún ẹ lésì kí n gbá. Ṣùgbọ́n lórí ibú olóko dógidógi yẹn ni máa rán ẹ sí. Olóńtà lọ́wọ́lọ́wọ́ báyìí, olówà lórí gbá, ó ń tà wàtà. Book your copy now now. Àwọn míì tún ti jáde lórí TikTok. Ẹ lọ sórí TikTok, àwọn báńkì míì tún ti jáde. Kí ni máa fàájà la wà yìí? Wọ́n máa fàájà fún ẹ, máa kórìí burúkú yín kò lẹ̀ wá. Kí ni máa fàájà la wà? Mi ò mọ̀ ẹ́ rí, mi ò rí ẹ rí. Àwọn àfáà tó ti gbé ẹ dìde, wọ́n retí pé kí n fọlọ́pàá gbé ẹ kán lọ bail ẹ. Mi ní mistake tí mo ṣe lákọ̀ọ́kọ́ yẹn, mi ní ṣe mọ́. Mistake mo ṣe lákọ̀ọ́kọ́ tí mo fọlọ́pàá gbá mi ra yẹn, mi ní ṣe mistake yẹn mọ́. Ní tó bá bọ́ta fún mi nínú yín, máa ń rán yín sáwọn olórí burúkú tó bí yín àti wèrè wèrè àwáyé wá pa sọ́tọ́ pé ọ̀tọ̀ nìyá tó bí, ọ̀tọ̀ abímọ máa wò lórí ibú tó bí tí ò lè dúró tọ́mọ ó ní máa rán yín sí. Kàràkàrà kérékéré, sọ̀rọ̀ sókè wèrè.
Multitap tó padà jẹ́ millions ló ń pè ní viewers. Dìdìrín dúró bó mọ̀ wípé èèyàn kan ṣoṣo lè tap 1 million bó bá ṣe rá.
Ó bá ṣe rádaràdà dìdìrín dúró bó èyí ò má máa dìndìnrín alọ́jí pátá pupa. Ó dé ẹ̀dùn mi kò bá ti mú pátá blue, àbó ń ṣe yahoo ni. Ó dà ìpò gbàwo ni yahoo bẹ̀rẹ̀ náà, ó ń ṣe yahoo. Pátá pupa ló lè cash out. Àwọn àbàtọ̀ ọ̀rẹ́ ẹ sí mi alẹ́ àwọn akéku ni. Pátá pupa ló lè cash out àbí? Kí ló tí kò mú pátá blue? Kí ló tí kò mú pátá blue àbí kò mú pátá yellow? Pátá pupa aláwọ̀ máa lọ fáfà o. Ògùn gbọ́, àwọn máa lọ fáfà. Eléwì rádaràdá kérékéré, eléwì ó máa lọ fáfà. Ọlọ́run máa bọ̀ kó lọ fà, ó lọ fáfà. Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi comment, ẹ jọ̀ọ́. Mo nídìí owó. Ọlọ́run, mo nídìí. Ọlọ́run mọ̀ pé mo nídìí owó, mo nídìí owó. Mo wá rí máṣíìnì kan mi nílùú ẹ aago ọ̀ràn sẹ́ni tó bá bẹ̀ kò ní dáa fún nítàn. Àfà tó bá ṣìpẹ̀ fún ẹ kò ní dáa fún, kò ní dáa fún àfà tó bá bẹ̀. Kádàkádà kérékéré sọ̀rọ̀ wèrè.
Èsì ni èèyàn 674 ní ń wò wọ́n.
Mi mọ̀.
Wèrè lè yẹn 1.1 million. Bó o ní sí wọn ló sì ń bọ́mọ rẹ̀ ṣàṣàìmẹ́ǹtì ó ti.
Last born mi wà ní yunifásitì. Oníṣẹ́ mi, mo ń bọ́ ọmọ mi ṣe assignment, my last born. So mi ìlọ́mọ tí mo bá ṣe assignment mi ní kádàkádà kédèrèdè. Mi kì í ṣe olórí burúkú. Bàbá ẹ̀ Àbímọ máa wọ ẹni òfò. Mi kì í ṣe ìyá ẹ̀ tán jù sínú àpò dúdú. Ọmọ àrùn, ọmọ àrùn gbàù gbàù. Tẹ́ bá wọn wọ mọ́tò báyìí, wọ́n máa rùn ní fọ̀hún fọ̀hún. Ó wà lórí ọ̀dọ̀ Oríyọmí Hamzat tí kan ní 14 years ló fi dàpọ̀ bójú. Ìgbà tí ìta ṣá, òun tún gbé fún télọ̀, wọ́n pa yẹrídà sóòka, wọ́n tún turn ẹ̀ over. Tó bá bíire nínú yín, kó bọ́ta fún mi. Yìí tó bá bíire nínú yín, yìí tó bá bí ìyá aláyàpọ̀ yín mọ́ pọ̀ bàbá bàbá ẹ̀rẹ̀ nínú yín. Lẹ́yìn tó jẹ́ gbalagbà wọn ní o, ṣọ́ra àwọn kéékèèké yìí, a máa fa àwọn ẹ̀sọ̀ kò sí Sáúdí ni. Àgbàlagbà wọn tó bá bọ́ta fún mi nínú yín, tí yín á ta ògùn alájẹ́ ń gbọ́, tí yín á yẹ̀, máa go deeper fún yín, máa go deep, deeper, deepest fún yín. Ọmọ yìí, mi ní fiẹ́lẹ̀ o. Tó bá dákẹ́, mi ní fiẹ́lẹ̀. Tó bá tún wá dákẹ́, màá tún wá máa wá ṣe show fún ẹ títí tí màá fi rẹ́ni tó máa fún mi ní fọ́tò yẹ àti bàbá ẹ̀ tí máa post ẹ̀. Mo fẹ́ post gbogbo ìdílé ẹ̀, gbogbo ìdílé ẹ̀ ni mo fẹ́ post. Ẹ tó kọ́kọ́ dóyàwó ẹ̀, ẹ tó kọ́kọ́ dóyà ẹ̀, mo fẹ́ mọ̀. Ẹ̀yin tẹ́ jẹ́ àfà, tẹ́ jẹ́ ọmọlẹ́kẹ́ tí ẹ máa ti mẹ́ tó ń sọ, ẹ má kọ orúkọ sí comment section mi o. Tẹ́ bá ní fọ́tò yẹ, fọ́tò bàbá ẹ̀, fọ́tò first boyfriend yẹ, mo fẹ́ rí. Mo fẹ́ drag ìyá ẹ̀ àti bàbá ẹ̀. Olórí ibú ìyá ẹ̀ tó ní kó kiri ọsàn lọ, bàbá ẹ̀ olóko dógidógi tó mú ìyá ẹ̀ má bẹ tírélà, tó fokó burúkú ìyá nídìí, tí wọ́n bí ẹ, tí wọ́n tó ẹ. Ó wàá ló bá mọ̀ kó má wà fún mi. Ṣé o kò ṣàkọ́kọ́ ẹ tún ṣe lẹ́ẹ̀kejì? Kádàkádà kédekéde, ọ̀rọ̀ burúkú. Ẹ bá mi share fídíò yìí tó máa YouTube náà. Ẹ bá ti ń wọlé lórí YouTube, ẹ bá mi tẹ thumb up. Lórí Facebook, ẹ bá mi ṣe love and like button, ẹ bá mi share fídíò yìí. Ó lè mẹ́rin wá o. Ọlọ́run jẹ́ ká kúkú depression o. Ẹ dẹ̀ máa rí wò lórí TikTok mi náà. Máa post sórí TikTok, sórí Facebook, sórí YouTube. Ẹ máa rí wò lórí TikTok náà. Ẹ dákun, ẹ ṣàánú mi o. Àti gbégbá lélẹ̀ lórí oògùn owó, àti fi gún bóyá àti fi gún ṣẹ kó máa ṣiṣẹ́ dálẹ̀ fún wa ni. Ọlọ́run eléyìí ọmọ àsìmí kù ni ajé ògùn ń gbọ́ kàràkàrà kédekéde. Àfáà tó bá wá pè é sẹ́yìn, kò ní da fáfáà yẹn o. Ẹ̀yà àfáà tẹ máa pe ọmọdé yẹn pé mo ti ń fi ìpìlẹ̀ fún yín sìn, tẹ bá pè sẹ́yìn pé kó dákẹ́, kó fi ìwà wò sílẹ̀, kò ní da fún yín o. Ẹ̀ ní jèrè o. Ẹni tó bá dẹ̀ pè mí, máa pa sán ni o. Ẹ má déwájú mi o. Ó ti get started o. Ògùn alájẹ ń gbọ́, a máa fà á já fún yín ní à nífà long náà. Ó ní tí máa ṣẹyọ kan, ó máa ṣe mẹ́fà fún mi. Mo ti ṣẹyọ kan, mo fẹ́ kó ṣe mẹ́fà. I need money now. I need owó, I need owó. Ọlọ́run, I need project, so I need owó. Olórí ibu.
Ò gbọ́dọ̀ gbéwèé sí àmúrelé wọ́dọ̀ọ́rú yín. Bó bá gbòdo kínní tó gbà lọ́jọ́ kejì, jọ́ kẹta báyìí, tí wọ́n bá bí léèrè léèwé, aníyá òun ní bóun ṣe ni. Mo sì jẹ́rìí àwọn ọmọ òyìnbó wọn á ní your mother must be a great woman.
Sórí bẹ́ẹ̀ mi ò ṣe lọ sí school yìí, Ọlọ́run mú àrísìkí bàbá ẹ̀ àti àrísìkí ìyá ẹ̀, kódà àwọn ọmọ tó o tún máa bí, Elédùmarè ilẹ̀ Yorùbá ti parísìkí wọn pọ̀ fún èmi láti lò. Bí mi ṣe lọ sí school yìí, mo rárísìkí tọ́ àwọn ọmọ nítorí irú yín Ọlọ́run ṣe dárú àwa. Kádàkádà kédekéde, bẹ̀rẹ̀ sí ní kàwé, bẹ̀rẹ̀ sí ní lọlé kéwú. Àwọn tó ń kéwú jù ẹ lọ, wọ́n wà ní tó ti ń gbégbá bára àlèmọ́ńjìrì káàkiri. Kò sáwọn, kò lè lálùbáríkà, kò lè sálùbáríkà ń bẹ̀. Tó bá dẹ̀ believe pé o kàwé, àwọn tó kàwé jù ẹ lọ náà tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ tí tó ń fẹsẹ̀ gbálẹ̀ kiri, wo wàá lò ní ṣerú ẹ̀ mọ́.
Ọmọ òkà wọ́n wèrè lè yẹn 1.1 million. Bó o ní sí wọn ló sì ń bọ́mọ rẹ̀ assignment.
Ó ti ẹ̀ dájú, ọmọ ò gbọ́dọ̀ gbéwèé sí.
Ẹ ń bọ̀ náà, ẹni sùúrù. Abdulateef Ahmed, mo rí àwọn comment tó ń kọ o. Mi ìfẹ́ fún ẹ lésì ni o. Ọlọ́run, mo rí tó ló ń tẹ angry face sí show mi. Mo rí ẹ o, Abdulateef Ahmed. Mi ìfẹ́ fún ẹ lésì ni. Nígbà tí mi ò tí ì mọ̀ pé Quran 9:29 ó ní kẹ́ máa ṣe jàgídíjàgan, kẹ́ máa jà kiri àdúgbò, ó ní máa ń fún yín lésì. Ṣùgbọ́n gbà tí mo ti mọ̀ pé ìgbà ipa abẹ́rẹ́ lukùn máa ń tọ̀, òfin tẹ́ ẹ bálẹ̀ ń tẹ̀lé ló yẹ jẹ́ pé àwọn bàbá yín á rí wọn àtàwọn ìyá yín, òbò ẹni tó jẹ́ olórí yín lóbìnrin, ẹgbẹ́ ìdí ẹ̀ síta tó ti olórí yín. Èmi tí mo gbálẹ̀ lọ́wọ́ yín gbà yẹn ni. Èmi tí mo gbà bàtí mi Quran 9:29, èmi ìka débẹ̀, mi ìka débẹ̀. Èmi tí mo gbà lọ́wọ́ yín nì. Ṣẹ́yìn tẹ̀lé gbé ọmọ ìyá yín, tẹ̀lé gbé òhù ẹ̀ jáde tó ti ṣẹ́yìn tẹ̀lé gbé òhù ẹ̀ jáde? Ṣẹ́yìn ìyẹn lẹ máa wá ṣe orí burúkú ní péjì mi? Abdulateef Ahmed Abudu ọmọ ẹrú ló máa wá dùn mí. How? Why? Mi mọ̀ pé wọ́n á report page èèyàn. Àáfàá ló kọ́kọ́ report page mi gbam lórí Facebook. Mi ò mọ̀ pé wọ́n á report page èèyàn. Ṣẹ́yìn yẹn lẹ máa wá ṣe nǹkan nísìn ló máa wá dùn mí. Ẹ̀yin tí kan lára yín lọ sí hajj, hajj tẹ pè nílé Ọlọ́run, tẹ́ni tẹ́ bá ti lọ sí Mẹ́kà, kí lẹ máa ń sọ ní gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? Tó bá ti lọ sí Mẹ́kà, gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ báyìí, ó ti dọmọ tuntun, kò ṣẹ̀ mọ́. So kò ṣe àlà mọ́ Mẹ́kà tó lọ. Ṣùgbọ́n ẹ dúró de ní airport, ẹ gbé lọ sẹ́wọ̀n láti airport. Abdulateef, ṣé mo parọ́? Alájà yín tó ti kò tiẹ̀ ó ń gan ò mọṣẹ́ yẹn ṣe dáadáa, ó kàn kò mọ máìkì yẹn fi kọrin dáadáa. Ẹ máa gbé bọ́tà sẹ́yìn yẹn lẹ máa wá ó tẹ red flag, ó tẹ red kinní kan sí show mi. Ìwọ ni mo wá bínú sí àwọn bàbá yín tó yẹ ká fi ṣe kinní. Ẹ mọ́ pé, ẹ dákun, ẹ má pè, ẹ má pè sà, ẹ má pè, ẹ má pè sà. Mo ti mọ ẹni tó ẹ má pè sà, ẹ má pè, ẹ má pè sà. Tẹ bá ń wò mí, ẹ má pè. Mo fọlọ́run bá bẹ̀ yín sà. You know I respect you a lot, Alhaji. Ẹ mọ̀ pé mo respect yín gan. Ẹ má, ẹ mú mọ̀ pé ẹ ń wò mí. Ẹ má pè, ẹ má pè o. Ah, ẹ má pè sà, ẹ má pè, ẹ má pè mí. Mo fọlọ́run bá bẹ̀ yín sà, ẹ má pè mí, ẹ má pè mí o. Mo bẹ̀ yín ni, Alhaji. Mo ẹ wò, mo fi Mọ́kà Mọ̀dínà, bóyá lọ sí Mọ́kà, bẹ́ẹ̀ lọ sí Mọ̀dínà, àbẹ́ lọ sí Mọ̀nsúrà pẹ̀lú Káàbà tẹ̀lọ àbí wẹ́ẹ̀bà tẹ̀lọ, mo fi bẹ̀ yín torí kò jọ wá lójú. Èèyàn lọ Káàbà, ó ní mo bá ti fẹ́ ṣe ṣòtò ìjọba mi kí rántí fi kíní sẹ́gbẹ̀ẹ́ kan. Mo ti gba adé ànábì mi délé o, mo ti gba adé ànábì mi délé. Èèyàn lọ ká, ó lọ Káàbà, ó lọ Mẹ́kà Mẹ́dínà, ó ń bọ̀. Àwọn wèrè yìí, ṣé ẹ lè ṣe kíní kan? Ẹ mọ̀ wípé èbú àlọ́ ń ta wọn tábọ́tà náà ẹ ní wọn tẹ́ ń ṣe nísìn, tẹ́ ń ṣe nígbà yẹn tó ń jọ yín lójú, ó ti débú fún yín. Ó ti gbọ́ tán àwọn orí èébú àlọ́ ní táwọn tábọ́tà náà ẹ ní. Ìgbà tí ìyá yín tó ń fa okó mọ́ra, ẹ gbé fídíò ẹ̀ bọ́ta. Ẹ̀yin wèrè tẹ́ ẹ̀yin olórí yín lẹ tẹ̀lé, aṣíwájú yín lẹ tẹ̀lé, òun lẹ́jọ́ àbẹ́ ẹ búra, ẹ tí ẹ lè búra because ó wà lọ́wọ́ mi, ó wà lọ́wọ́ mi. Èmi ni mo gbálẹ̀ lọ́wọ́ gbogbo yín, èmi ni mo dàyà kọ yín, èmi ni mo fèsì yín gbàgbà. Ọmọ ìyá nù sílámù lélẹ́yìí, torí gbà èmi náà wà nù sílámù, obìnrin dẹ̀ lélẹ́yìí, èmi ni mo tẹ́wọ́ gbà. Kò sí obìnrin kan tó lè fèsì yín tó lórí ibú ni yín. Ṣé rántí pé èmi ni mo tẹ́wọ́ gbà lọ́wọ́ yín pé àà eléyìí pọ̀, yóò kí n ṣe báyìí. Gbogbo ẹni tẹ́ pè mí, expert pè mí lẹ́yìn, ẹ send message sí mi, ẹ ó gbọ́kọ àbúrò ẹ ní ó ṣe kíní kan kíní kan. Ṣé mo pé mò ń dìbọn kẹ̀ fún yín? Ó gbọ́kọ àbúrò ẹ o, kò gbọ́kọ àbúrò ẹ o, mi ò fẹ́ mọ̀ nípa yẹn. Bẹ̀rẹ̀ láti gbé ìhòòhò obìnrin síta níbi tó ti ń fi nǹkan ọmọkùnrin ọkọ ẹ̀ ṣeré, I will not accept that. Ṣé mo pé mi ni mo gbà kalẹ̀ lọ́wọ́ yín?
Èmi mo gbà lọ́wọ́ yín, torí tí ò bá sèmi gbà yẹn, ẹ lè ti pa pẹ̀lú ìrònú. So Abdulateef Ahmed, kí wàá ló fẹ́ ṣe nísìn tó fẹ́ jọ wá lójú? Ibi tó ń ti Mẹ́kà bọ̀, airport ló dé, kirikiri lẹ́gbẹ́ lọ láti airport. Ẹ sọ fún mi, cases mélòó lẹni ló ṣì wà pending ní station? Ọlọ́pàá mọ̀ yín bí ẹ mọ owó, lọ́ọ̀yà mọ̀ yín bí ẹ mọ owó, adájọ́ mọ̀ yín bí ẹ mọ owó, yet àwọn ọmọ yín dàlímọ́ ń jìrì lórí TikTok. Ìwé eléyìí sin àlìmọ́ ń jìrì ni o, àbálìmọ́ ń jìrì ebi ti fẹ́ fọ́ ojú yìí rè, àlìmọ́ ń jìrì ni o. Àwọn owó ẹ sọ yé case ìmínú yín ní case 10. Ẹ̀rọ ayéta lọ́lọ́run, ẹ ya sùfàrí o, ayéta lọ́lọ́run tí yín padà ta, tí yín padà yẹ. Ẹ rí i pé ta lọ́lọ́run lẹ mú, àbí? From fry pan nìyẹn. Now inú fire lẹ wá ń sìn, ìdí yín ń gbóná. Ṣé mo tẹ ṣé lè lẹ tì síta fẹ́mi? Eléyìí lẹ tì síta, àlìmọ́njìrì, àlìmọ́njìrì lẹ tì síta fẹ́mi. Èmi ò ní gbé lọ kóòtù o, ẹ̀yin lẹni kóòtù Nàìjíríà. Mi ò ní fọlọ́pàá mu, ẹ̀yin lẹ́lọ́pàá Nàìjíríà. Àmọ́ ọ̀rọ̀ tí máa sọ sí yín, ìmínú yín kò ní lè sùn mọ́jú. No, tell me, Abdulateef Ahmed, tell me the beauty of your religion. Let me know. Show me the beauty. Gbogbo nǹkan tó ń kọ ìgòrò láti mo gbogbo nǹkan tó ń kọ láti bẹ̀rẹ̀ kó tó gbọ́mọ ẹ̀ṣẹ̀ fún ẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ nísìnyí, mo gbogbo ohun tó kọ. You go rot in hellfire, hellfire kill you there. Tàbá dénú náà, máa lọ ṣe barbecue. Barbecue la máa ṣe nínú náà, a máa ṣe barbecue, a máa ṣe jollof rice, a máa jẹ, a máa mu, a máa jẹ, a máa mu nǹkan, a máa jẹ nǹkan, a máa mu nǹkan. Tell me the beauty of your religion. Èèyàn oníjàgídíjàgan. Islam teaches us peace. Where is the peace now? You see, àwọn people yìí, wọ́n pa orí ibú rọ́. Ẹ̀wọ̀n tó ní Islam teaches us peace. Nísòro. Kí wọ́n lè bá flag show mi. Ó ní Islam teaches us peace. Ó ní olótẹ́rẹ́dì sórí show mi, kán lè bá flag ẹ̀ down. See peace, religion of peace. Ó nìyẹn tí wọ́n wípé ẹ ti rí tó tẹ̀ sí show mi, ẹ ti rí sórí. Mo máa ń like máa wà yín, mo mọ̀ wá ẹ ni. Gbogbo comment tó kọ látẹ̀kọ́ pé mi fún ẹ lésì, because mo fẹ́ máa wà ẹ́ débì kan, máa wá béèrè pé kí ni ẹ̀sìn ẹ kọ́ mi. Your religion teaches peace, but you want to bring me down. Ó máa wo orí ẹ báyìí ni màá jábọ́ lé lórí, màá dúró lé ẹ lórí ni mi ní ṣubú. Where is the peace? Show me the peace tí Islam teach yín. Àwọn bàbá yín, so how many case tí wọ́n ní ní court? So how many case tẹ́ ní ní police station? Tell me. Ẹ screenshot ẹ àbí ẹ gbé fúlì, ẹ lọ gbé fún àwọn bàbá yín pé Yorùbá wo sọ pé kẹ́ sọ fún mi, where is the peace? Where is the peace? Tell me the peace. Alhaja Islamiyat Ọláwùnmí, wọ́n ní wàhálà Islam is a peace of religion. Alhaja, tell me the peace. Peace tí wọ́n ti gbé ìhòòhò ọmọ ìyá àwọn obìnrin síta. Tell me the peace. Peace tí ìyàwó kan kú nínú wọn, tí wọ́n sọ oríṣiríṣi síyàwó tó kú, bókú ẹ̀ ṣe kú, bó ṣe wá yín, tí wọ́n sọ bẹ́ẹ̀. Iṣẹ́ ṣé we never see òkú kan kú, ó wá yín sókè. Tell me the peace. Where is the peace? Show me. Ọdẹ tó sọ pé òun lọ sí ogun, òun pa èèyàn mẹ́sàn-án, àgbàgbọ́. Ó délé, ó tọmẹdìyẹ mẹ́sàn-án pa. Tójú ò bá tó togun, ojú tó ti lé náà. Tójú ò bá tó ìtó wà ń ta, ojú tó ìtẹ́ ṣe fẹ́mi náà. Táwọn ẹ̀ bá wá believe pé rọ́ ni Abdulateef ní, ó ní ó ti ń bú mi látẹ̀kan, comment ẹ̀ pọ̀ níbi tó ti ń bú mi. Mo ṣe bí ẹni pé mi ò rí ni. Comment ẹ̀ wà bí mo screenshot ẹ̀, ò lè tó bá dìlì ṣẹ̀gan, mo sì máa repost ẹ̀. Lẹ́yìn tó ti ń bú mi látẹ̀kan tí mi ò fún lésì, ó wá ẹ̀ṣẹ̀ wá ṣe lè kán lè bá flag show me down. Àbí wọ́n kọ́ ni Abdulateef? Mo mọ̀ mọ̀ ni. You cannot give what you don't have. Àwọn bàbá yín náà ò ní, àwọn bàbá yín ò ní nǹkan tó ń jẹ́ peace. Báwo ni ṣe fẹ́ fún ẹ̀yin ọmọ? Báwo lẹ̀yin ọmọ ṣe fẹ́ spread ẹ̀ síta? Ọkàn bàbá yín náà ò balẹ̀.
Ọkàn bàbá yín ò balẹ̀, ìdààmú gborí ọkàn wọn, ọgbẹ́ gbọ́kàn wọn, ọkàn wọn ò lélẹ̀, ẹ̀mí wọn ò dẹ̀ ní touch ground. Tó yẹ kó ti bímọ òfo, wọ́n ti bẹ́yàn máa dánú, ọkàn wọn ò ní balẹ̀. Eléri ibú tó ń bú mi, ṣé mo mọ̀ rí? Mi ò mọ̀ rí. Tell me the peace. Àwọn ọkùnrin náà ń gbé òwò obìnrin síta, obìnrin tó parọ́ pa gbéhùn lọ sí Libya. Tell me the peace. Where is the peace now? Ibrahim Abdulateef Ahmed, let peace reign. Where is the peace tó fẹ́ reign? Where is the peace tó fẹ́ reign? Yẹ̀yìn wo gbogbo ètò ìṣe ẹ̀sà ká máa jẹ ẹni tó máa fún ẹ ní bọ́ǹbù kò dé mọ́ra ń sìn, ó máa lọ sáàrin ọjà torí láì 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 láì, ó máa lọ sáàrin ọjà pẹ̀lú ẹ̀. Where is the peace? You have been brainwashed látilẹ̀. So show me where the peace is. You guys have no peace. So ẹ lè fún yàn ní peace. The best ni pé àsìkò tá à ń lò lọ́wọ́lọ́wọ́ yìí, àsìkò kí ni máa fà á já, ká fà á já pẹ̀lú yín. Tó bá lé ewúrẹ́ títí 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 tí tó bá kan ògiri, ó máa yí ojú padà, ó máa fèsì ẹni tó ń lé. Ẹ sọ pa wá lórí íńtánẹ́ẹ̀tì, apọnulá, ẹ bojú wẹ̀yìn, adọ̀bálẹ̀, ẹ tún wọnú igbó, ẹ lọ jẹgba. Àsìkò tá a wà yìí, a ní gbé yín lọ station mọ́ o. Ọ̀rọ̀ ọ̀bànújẹ́ la máa sọ fún yín, ọ̀rọ̀ tí kún gbọ́ tétí ẹ̀ fi di la máa sọ fún yín, àwọn àgbákò ọ̀rọ̀ la máa sọ fún yín. Ẹ ní peace, peace yẹn ẹ ní. A dẹ̀ ti ṣìpẹ̀ fún yín, a ti bẹ̀ yín. Mo ti ṣe ṣòdarí lè ní tí mo ti bẹ̀ yín wípé ẹ má jẹ́ ká jà ńlẹ̀ Yorùbá. Eléyìí bọ́ tún studio, ó tún ṣe wì fún mi ẹlẹ́ẹ̀kejì, mi ò mọ̀ rí. Ṣùgbọ́n tó pé àwọn bàbá yín oníjàgídíjàgan, wọ́n lówó lọ́ọ̀yà, wọ́n dẹ̀ ń ba ayé yín jẹ́. Máwọ Abdulateef Ahmed ń sìn, ó lè má níṣẹ́ lọ́wọ́ o, ó lè má níṣẹ́. Owó tó yẹ kán fi ṣàánú ẹ, kán jẹ́ kó mọ̀ wípé humanity before religion. Abdulateef yìí kò níṣẹ́ o, owó tó yẹ kí wọ́n fi ṣàánú ẹ. See, you see, you see, wo bẹ́ẹ̀ kóra yín jọ ní kíní ẹ̀ ní profile picture jẹ́ kókó screenshot ẹ̀ kó tó delete, kó tó yọ kúrò ní kíní tó jẹ́ tọ́rọ̀ bọ́ máa kàn ẹ́. Àwọn olórí burúkú àwọn bàbá yín, àwọn ọmọ wọn, iṣẹ́ kí ló ń ṣe? Wàhálà ìwò níṣẹ́, iṣẹ́ kí ló ń ṣe? Àwọn ọmọ àwọn bàbá yín wà nílùú òyìnbó bíbí, nílùú ẹlẹ́bọ. Ẹ̀rùn Abdulateef ní ayé kòró tó ṣe kòró lamẹ́ríkà, olórí yín òmọye tó gbà ní over $16,000 ló gbà ní Amẹ́ríkà bíbí lóhun nìkan ló sọ pé òun gbà over $16,000 ló gbà pé kòró wà o, ẹ lọ síbi iṣẹ́ gbogbo yẹn wà ń lé o, wọ́n hà fún o ò tiẹ̀ ní ìdá ọ̀hún ní halẹ́ wa lọ́wọ́ wa ti gbọ́ kó tó bá fi sùn, tó bá fi jíwà wa ti gbọ́ gbàgán. Every ọ̀sẹ̀ ọ̀sẹ̀ náà fún wa lówó. Òun fowó yẹn kọ́lé, ó ń ra ilé káàkiri. Many of them buying houses. Mi ò bínú sí tiwọn because Ọlọ́run ṣe tèmi náà fún mi. Ṣùgbọ́n ọ̀rọ̀ wà ń bẹ̀ yẹn, ìsìlámù, ìsìlámù, sọ fún wọn tó bá pé lóòótọ́ ni wọ́n nífẹ̀ẹ́ ìsìlámù, ní kọ́kọ́ àwọn wọn lọ sí Iraq. Ṣé Amẹ́ríkà jẹ́ ìlú ìsìlámù? Ẹni tó jẹ́ àwọn olórí yín tó wà ní Amẹ́ríkà, sọ fún wọn pé Yorùbá wò sọ pé Times Square, wọ́n máa ń ṣí òbò kalẹ̀ níbẹ̀ ní òhò, wọ́n máa ń ṣí ọmú kalẹ̀, ọmú á ṣí kalẹ̀ sàǹbàlà báyìí, àwọn ọmọ tó pọ́n tó dàbí ọ̀lẹ̀lẹ̀ òjọ́. Kò bá jẹ́ inú Ramadan o, kò sí nǹkan tó kàn wọ́n bíbí yìí o. Ọmú tó dúró, tó dúró dáadáa, tó máa pọ́n bí àwọn olórí yín, olórí ibú wọn ṣe bíbí náà àṣọ wọn kì í rọ́mú. Dey play. Wọ́n bà ayé yín jẹ́ ni, wọ́n ń sọ ẹ̀yin di ẹ̀hànnà. Táwọn ọmọ tí wọ́n bá ti kàwé nílùú òyìnbó tán, torí ìwọ ń sìn ibi tó wá yẹn, ọmọ mi ò lè fẹ́ ẹ torí ní jàgídíjàgan nìyẹn. Táwọn ọmọ bá ti ṣe dáadáa nílùú òyìnbó tán, nǹkan school táwọn ọmọ máa lọ níbi bíi school tó ọmọ governor, senator, major tí wọ́n ń lọ, lọmọ tálíkà náà ń lọ. Àwọn ọmọ wa tó mọ́kàdé, àwọn ọmọ major tó ń pàdé gbogbo wọn, àbí ọmọ mi tó pé wọn kódà kó bára wọn ṣọ̀rẹ́, tó ti ṣe business kìíní, tó ti ní business, ìwà ti dìdàkudà sí Nàìjíríà. That is the plan they have for you guys. Wà á ti di rádaràdà. Nígbà táwọn ọmọ tí wọ́n bá máa fi dé padà sí Nàìjíríà, wá jẹ president, irùngbọ̀n á ti gùn tó báyìí, ò ní rówó gẹ̀.
Sílẹ̀mẹ̀ wàá máa ṣe ayé sẹlẹ̀mì nìkan ayé bàbá ẹ̀ sin àwọn, ìwọ náà máa sin àwọn ọmọ wọn ni. Tó bá jẹ́ pé o jẹ́ responsible boy, because mo rí kí ni, you are a boy. Bóyá wà tí last child mi lẹ́gbẹ́ àwọn olóra wà lòkulò bí àwọn ìyá yín ni. Tó bá jẹ́ responsible boy, o ò ní lanu ẹ pàgà bí ilẹ̀kùn Faransé kó o máa bú mi. Àwọn olórí ibú tán jó lórí yín lórí íńtánẹ́ẹ̀tì tí wọ́n ń ṣe wá sí òfò, tí wọ́n ń ké wúyà, mélòó ni wọ́n lò lè bú? Wàá tiẹ̀ bú wọn ná, because gang by gang lè máa ń jà, section by section ni. Aláàjì kínní kan àti kínní kan wọ́n ti ń jà. Alùsùnà aganawa kalai gínigíní ekúrúlà kalai gínigíní mọ́mọ́yìnlá kalai. That's your life. That is who they are bringing you up to be. By 5, 10 years ago to come, when àwọn ọmọ bá wá sí Nàìjíríà, wá irùngbọ̀n tí a ti di báyìí, a ti wà akọ̀ wá dàbí rag, and you will not be able to do anything that to beg them for money. Salaam alaikum. Ẹ mọ̀ mí ni, èmi ni ìgbà tí daddy yín máa ń ṣe TikTok nígbà yẹn, èmi ni mo máa ń bá wọn comment. Ìyá kan tó ń jẹ́ Yorùbá Wuyì tó máa ń ṣe show nígbà yẹn, èmi ni mo máa lọ bú wọn torí ṣìlámù. Then who know you? Ta ló mọ̀ ẹ́? You are a son of nobody and you don't try your best to be somebody. You know nobody and you never try your best to be somebody. Àwọn tó bí ẹ ò jámọ́ kankan nínú ayé, o ò dẹ̀ gbìyànjú láti jẹ́ nǹkan. Ta ló mọ̀ ẹ́ rí? Ànábì mọ̀ ẹ́ rí ni. Kí ni problem tó ní? Islam tó bá bí ẹ rí, ṣe o lè lọ sí Saudi embassy kó fún ẹ ní visa lọ́fẹ̀ẹ́? Ta ló think pé o jẹ́? Lọ sí Saudi embassy, kó gbé orí ẹ̀ tó ti jóná yẹn, kó gbé lọ pé orí ẹ̀ ti jóná o, àbí kó lọ gbá àmà, kó àmà àtìṣó, kó gbá mọ́ra ẹ níwájú orí kó lè bá àdúró dára, kó lọ gbé fún ọ pé orí ẹ̀ mà ti jóná o, ẹ fún ẹ ní visa embassy ẹ Amẹ́rí ẹ Saudi o. Ẹ̀wọ̀n ló ti máa lajú mẹ́rin. Tó bá tó bẹ́ẹ̀, Abdulateef Abdulhamid, tó bá tó bẹ́ẹ̀, tó bá bí ẹ dáadáa, tó bá lè fọwọ́ sọ̀yà fún mi wípé Saudi o, tó bá dé Saudi, wàá lọ fẹ́ ọmọ Saudi, wàá fẹ́ wá sí Nàìjíríà, màá sponsor ẹ ní àjọ ọdún tó ń bọ̀, màá sponsor ẹ ní àjọ ọdún tó ń bọ̀. Gbogbo tó fẹ́ lò lọ, kọ́lọ̀ fún alẹ́ mẹ́ta láàfíà, màá sponsor ẹ̀yẹ tó bá wù kán gbé. Tó bá lè mọ ọmọ sá pé o fẹ́ ọmọ Saudi o, o fẹ́ lọ sí Saudi, iye gbogbo tó bá ná lọ tó bá fi padà dé, màá kó fún ẹ. Kó mọ ọmọ Saudi wá pé o dé Saudi, pé Saudi, yes, èmi ní Abudu kíní kan Ahmed, Abudu Latif Abudu Ahmed, èmi mò ń jà fáànà bíi Nàìjíríà tó máa ń lọ bú Yorùbá Wuyì. Ẹ bó ṣe wá jẹ́ ìnísìn ni pé má wùlẹ̀ sí pọfẹsọ sódà àwọn ọmọ ọba o, alábàárù Saudi, tàbí àwọn ọmọ wọn tó the poorest family in Saudi, lọ síbẹ̀ pé yes, èmi ní kíní kan Abudu kíní kan, mo fẹ́ fẹ́ ọmọ yín, fẹ́ ọmọ Saudi kan wálé, then I will sponsor your Hajj. Lọ fẹ́ ọmọ Saudi kan wálé, I will sponsor your Hajj. If Saudi cannot give you their child in hand in marriage, then who do you think you are? Tani ẹ́? You are just like èkísà aṣọ, èkísà ẹlẹ́gbìn to them. Èkísà ẹlẹ́gbìn ni ẹ́. Aláàjì tó lọ sí àjò gbàgbé last year tó lọ sí àjò, wọ́n yẹn fún wọn ní gbàrún. Wọ́n ṣàṣe fídíò yẹn tí gbogbo wa rí. Wọ́n jẹ́ ń fún wọn ní gbàrún ní Saudi. Wọ́n sọ fún mi pé òrí ni as Ari. Must I join you guys? Nínú train tẹ wà lákúndínlùkún wàdìyẹ̀dín làkúránì sọ fún yín. Why tẹ́ Fèmí lẹ̀ kí n ṣe tèmi? Why? Ó wá sí bí n tó ń sọ̀rọ̀, as young as you are, futureless, visionless, missionless. O ní future, o ní mission, o ní vision. O kàn wọ́n ṣá wà ṣá, o kàn ń jí, o ń sùn, o ń jí, o ń sùn. Small time, ẹ máa lọ gé orí èèyàn. Small time, ẹ máa lọ gé orí èèyàn. This is why tẹ́kọ̀ ṣe gbogbo ayé wọn ò nífẹ̀ẹ́ yín. Àwọn èèyàn ti rí yín gẹ́gẹ́, àwọn èèyàn ò fẹ́ súnmọ́ yín. Wọ́n ti rí yín gẹ́gẹ́ bíi pé ẹ̀yin lè máa jẹ́ future Boko Haram, ẹ̀yin lè máa jẹ́ future ẹ̀ nílẹ̀ Yorùbá, which a nígbà fún yín, a nígbà fún yín. Ẹ lọ sí school, ẹ kàwé, ẹ lọ ṣiṣẹ́. Wèrè tó ń ṣe ewì yìí, àtúnmí pé ó jókòó, Ó ṣe ewì tó dáa. Èyí mo sọ ń jọta pé àwọn ọmọ yẹn, àwọn upcoming tí mò ń build lórí page mi ni. I will post their videos fún ọ̀fẹ́ ọ̀fẹ́ ni. Upcoming, I post their video ní ọ̀fẹ́. Content máa share fún wọn lọ́fẹ̀ẹ́. Lọ́ba àwọn tó ń gbéṣẹ́ fún mi o, lọ́bẹ̀ òpèlè ni mo máa ń charge o. Lọ bèrè o, mi ò charge thousands o, torí ẹ̀ mi ò fẹ́ jọ pé ẹ mo polówó ilé ìpele. No, I don't do that. Mo mọ ìyá ara mi, mo class ara mi. Eré tí mò ń ṣe eré, àwọn èèyàn ń kó jẹ nítorí pé àwọn tó bí ẹ̀yin, àwọn alákatakítí náà bí yín ní. Eré tí mo máa ń ṣe, àwàdà tí mo máa ń ṣe, tí máa ṣe ń jó, tí máa ń ṣe yẹ̀yẹ́, tó máa ń dàbí wèrè lójú yín, because àwọn tó bí yín, ara àwọn tẹgbẹ̀jáde, àwọn oníkanra ni. Ládùúgbò tó bá jókòó, wọ́n máa mẹ́gbàá dání lọ, má gbàgbé yẹn, àfa wà ń bẹ̀, má gbàgbé yẹn, àfa wà ń bẹ̀. Àwọn oníkanra náà bí yín. Wọn ò tọ́ yín pẹ̀lú love. You weren't brought up with love. Wọn ò tọ́ yín pẹ̀lú passion. Wọn ò fi harmony kọ́ yín. Wọn ò fi tolerance kọ́ yín. Wọn ò kọ́ yín pẹ̀lú ìdùnnú. Tó ń ṣẹ̀ bí yín, tó bá ti bí yín hàn kalẹ̀ báyìí, ìyá yàtọ̀ bàbá yín, èpè ní wọ́n fi máa bára wọn sọ̀rọ̀. Èpè ní tó bá ti wá ń gbẹ́sẹ̀ lélẹ̀, wọ́n fi yín lọ sílé kéwú, wọ́n máa fi ẹgbàá lu orí yín. Alif ba, alif ba, ta za jim ye. Wọ́n yẹ máa ń nà yín lé kéwú kọ́ yẹn, wọ́n fẹ́ gbà tó bá yẹ pé animals ni gbogbo yín. Ó fẹ́ kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, ó wá ń kẹgbà bọ̀ lórí alif ba, àbá máa forí gbàrà wá alif ba. So tẹ bá ti wá ń dàgbà, tẹ bá yàn tó ń ṣe bíi tèmi, ó máa sọ, I am strange to you. Ó dàbí ẹni pé another life ni mo ti wá. Trust me, when I sit and I reason with these guys, I know I am strange to you guys. Ó dàbí ẹni pé ayé ibòmíì ni mo ti wá. Thank you, Mr. Felix. Ó dàbí ẹni pé only yes, you are talking, madam. Ó dàbí pé ayé ibòmíì ni mo ti wá, because ẹ wà brought up ní irú ayé tí wọ́n ti tèmi tán ti brought tèmi up. Àfáà ni bàbá mi, wòlíì nìyá mi, Muslim ó fẹ́ Christian. Wọ́n bí gbogbo àwọn ọmọ wọn, wọ́n bí. Mi ò tí ì rí ìyá mi àtàbá mi jọ tán ti nà jọ tán dúró ṣépè fúnra wọn, àbí tí wọ́n dúró tí wọ́n búra wọn. We live in peace. Polygamous home ni mo ti wá. Àwọn ìyálé ìyá mi, mùsùlùmí ni wọ́n. Mi ò ríbi tí ìkan nínú wọn báyìí tó ti fèsì ìyá mi tó jẹ́ Kristẹni. Àwọn orogún ẹ̀ tó kù náà, mi ì ríbi tí kan ti fèsì ara wọn pé ìyá aláyé là á gbé á ṣe kinní kan. Mo ti over 50. Mi ò ríbi tí ìyá mi àtàbá mi ti jọ jàrí. Mi ì ríbi tí ìyá mi àtàwọn orogún ẹ̀ ti jọ jàrí, even the extended family. Then how do you expect àwa bàtà àwọn ìyá wa ò jà, báwo làwa ọmọ ṣe fẹ́ jà? Ọmọ bàbá mi, mi ò rẹ́ni tó lè sọ wípé òun àti ọmọ bàbá ẹ̀ kan gbà tó ń jà. Ṣùgbọ́n ẹ̀yin, àwọn ẹranko náà bí yín. You were brought up with wàhálà. So tí mo bá rí yín tẹ́ bá ń jà lórí internet, kò kí n jọ mí lójú. Bí mi ṣe máa ń strange sí yín wípé a máa ṣe bí ọmọ kékeré, bí mo ṣe máa ń strange sí yín, bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe máa ń gẹ́lẹ́, bẹ́ẹ̀ lẹ́yìn náà ṣe máa ń strange sí mi. Tí máa ń kàn wá lórí Facebook, tí mo ń stroll lórí Facebook báyìí, tí mo rí àfáà sẹ́ńgẹ́rẹ́ ọ̀sán kan ẹ̀yìn àdìsí, I'm like, sometimes when I see mọ́yàn bàbá yín tó máa ń ṣe kínní, it scared me sometimes. Mi ò fẹ́ wo show yẹn one minute, mi ní wò yín one minute. Kí tẹ́lẹ̀ ń ṣe báyìí? I will just leave and go. Ẹ̀hànà ní ẹranko ní àwọn tó bí yín, wọn kì í ẹranko nínú èèyàn ni wọ́n. So where is the peace? Tell me the peace you have in your religion. Islam àná làwọn bàbá wa ṣe. Islam olókùúta lẹ̀ ń ṣe lẹ́nu. You know me from nowhere, right? Lẹ́yìn kò rí mi lórí internet. Tó bá pọ̀ bí gidi ló bí ẹ, tí ìyá dáadáa bí ẹ, bàbá dáadáa bí ẹ, kí ló fèbú? Kí ló fèpè? Kó lè mọ̀ pé mo rí gbogbo comment ẹ, mo kà á, mo ka everything. Lẹ́yìn máa sọ fún ẹ lórí láì wo fóònù. Òpà tó sú ẹ tó pé mi ò fún ẹ lésì, wà lọ ń tẹ angry head. Kò sáwọn tó bí yín, ẹ̀hànà ni wọ́n.
So ẹ̀yin tẹ́ wọlé, ẹ káàbọ̀. Ẹ jẹ́ ká gbọ́ Eléwì láti bẹ̀rẹ̀ kí n má sọ̀rọ̀. Eléwì, sọ̀rọ̀.
Bọ́mọ ò kàwé púpọ̀, ẹ ṣáàjì ó ká mẹ́fà kó yanjú. Bí bẹ́ẹ̀ kọ́, rádaràda rédèrèdè ní ọmọ bá kiri bí àti oní pure water nígbà kan.
Ẹ̀hànnà làwọn bàbá tó bí wọn.
Àǹtí tí mò ń wí.
Wọn ò mọ̀.
Tí ń pe spanner ní spinner. In every woes, there must be a wotowoto. Bó o bá ṣẹyọ kan, ó gba méjì dọ́gbadọ́gba. Kò ní sú mi, kò ní rẹ̀ mí. Owó ò ní tán tá a fi máa wọ stúdíò. Ẹ̀yin òbí, mo fẹ́ pè yín sákìyèsí kan pàtàkì. Ẹ máa ya hán ọmọ yín wò láti kékeré. Bó bá lẹ̀ mọ́lẹ̀, èébú ni bó dọ̀la. Àdámọ́kọ́ ni gbogbo ẹ̀, ìwà ìbìkítà òbí lè fa sábàbí ẹ̀. Kọ́ mọ́ bá àmọ́ gbé yín ṣépè. Kẹ́ ẹ sì tún mójú táwọn ọmọ yín láti mọ̀jẹ̀sí. Gbogbo ọkùnrin bẹ́ẹ̀ fẹ́ fẹ́yàwó, ẹ fẹ́ yìí tó ní làákàyè gidi, kó má bàa bímọ òpònú. Toró ohun tí ìyá ọmọ bá yà lọ́mọ máa ń ṣe. Ìbáṣe wípé bàbá tí wọ́n fẹ́ yà tó ní làákàyè ni, àǹtí òní máa hùwà bí wèrè kálẹ̀. Ẹ
Gbogbo ẹ̀yin òbí tẹ́ bá fẹ́ fẹ́ ìyàwó, tẹ́ bá bímọ, ẹ yẹ àwọn ọmọ yín wò kẹ́ lè mọ̀ bí ó bá lẹ̀ mọ́lẹ̀. Tó bá yẹ pé bàbá mi bá ṣe kíni, kò ní fẹ́ ìyá mi tó ṣe kíní kan tí ò ní ya wọn mi wò. Ok, kò sí wàhálà. Gbogbo ẹ̀yin òbí tẹ́ bá ti bímọ, ẹ tọ́ ọmọ yín dáadáa kó má lọ máa jí pátá pupa. Ìyá ayé là gbé, kí ló tó yẹ àwọn ayé là gbé wò tó jẹ́ kí àwọn ayé là gbé làmọ́ kó lẹ̀ mọ́lẹ̀? Àṣẹ àánú ẹdẹ àná ayé là gbé dẹ̀ ṣe àbánu mi ò ṣe yín, àánú mi ṣe yín, àbí àánú mi ṣe yín? Ipa wọn mi lẹ̀ mọ́lẹ̀ pé mẹ́wàá láká náà sọ ń gbà ipa wọn mi lẹ̀ mọ́lẹ̀. Àánú mi ò ṣe yín. Àṣẹ àánú mi dẹ̀, àánú mi dẹ̀, àánú ayé là gbé dẹ̀ ń ṣe mí. Àmọ́ ìyá ayé là gbé tíráyò. Ah, tí ìyá mi jẹ́ kí n máa lọ jalè, kí n máa lọ jí pátá pupa. Èmi ò jalè, àwọn mi ló lẹ̀ mọ́lẹ̀, mi ò jí pátá pupa. Àwọn mi ló lẹ̀ mọ́lẹ̀, mi ò dókù. Àwọn mi ló lẹ̀ mọ́lẹ̀, mi ò dó ràkúnmí. Àwọn mi ló lẹ̀ mọ́lẹ̀, mi ìdó àyèṣẹ́ ọmọ ọdún 6. Olórí ibú làmí náà o. Ah, olórí ibú làmí náà, àmì náà olórí ibú nìyẹn o. Ó dẹ̀ bí ọmọ, ó dẹ̀ fi ankáṣífù ju ọwọ́ ẹ̀, ó dẹ̀ lọ ń jí pátá, kò tó wá jí pátá búlù. Wọ́n ti ń flag show yìí o. Tẹ bá wọn tó máa fi lè flag ẹ̀, ó lọ nìyẹn o. Wọ́n ti ń flag show. Ìwà àwọn bàbá wọn ní ẹ̀hànà ni wọ́n, ẹ̀hànà. Àwọn tèmi ló lẹ̀ mọ́lẹ̀, mi ò jí pátá. Olórí ibú làmí náà o. Ó dẹ̀ bí ọmọ, kò dẹ̀ tọ́ ọmọ mọ́lẹ̀, lọ ń jí pátá pupa. Ọlọ́run àánú ẹ̀ tí máa fún wọ̀wọ̀ léwì, tí máa fún ẹ lésì kí n gbá. Ọlọ́run tí máa fi lè fún ẹ lésì kí n gbá, ṣùgbọ́n bí tí máa rán ẹ sí, olórí ibú àáfàá tó tẹ́ kéwú síwájú ẹ̀ á padà pè ẹ́. Àwọn ẹni òfò tán kọ́ ẹ ní kéwú, kéwú orí ibú tán fi jalè, wọ́n á padà pè ẹ́. Àáfàá ẹ, wọ́n bá mi get picture ẹ̀, ẹni tó kọ́ ẹ ní kéwú, mo fẹ́ mọ̀. Wọ́n kàn drag àáfàá ẹ̀ díẹ̀ ni o. Ọlọ́run, tí máa drag ẹ̀ díẹ̀, tí màá tún wá ráyè, màá tún wá gbéṣẹ́ fún blogger. Ọlọ́run, tí máa drag àáfàá ẹ̀, tíṣẹ́ ìwà tún wá gbà mí láyè, màá tún gbéṣẹ́ fáwọn blogger, màá tún fún wọn lówó pé kó máa bá mi drag ẹ̀ lọ. Kí ni máa ń fa ajá la wa o lọ́wọ́ tá a wà yìí? Kò sí kí ni máa sìmẹ̀sìmẹ̀ mọ́. Kí ni máa fa gùn ó ti kọjá. Kí ni máa fa àwọn àáfàá yẹn, àwọn máa tọ́jú bọ̀ wọ́n. Ẹ ní lọ́jú kóòtù lọ o. Tẹ́ bá dẹ̀ sáyẹ́nì tí máa fa àwọn ọmọ yín di ni ògùn alájẹ ń gbọ́. Èṣù áfíìsìtì yín, èṣù áfíìsìtì yín. Ọmọ èṣù ní mí o, pé black ni mò ń wọ̀. Èṣù máa kọlù yín, èṣù á sán yín nígbàrún. Ọmọ èṣù ní mí o, ẹ má dé tọ̀ mí. Ìwọ mi ní dẹ́ lóhùn o. Ṣùgbọ́n lórí ibú ajípátá olòṣì tó lọ jí pátá, tí ó bá yẹ kó jí pátá ni àwọn àǹfààní yín ò ní do lórí ibú sórí íńtánẹ́ẹ̀tì. How many case? Dáwùkà àǹfààní kan fún mi lórí íńtánẹ́ẹ̀tì tí ò ní case ní station àbí ní court. Ahmed àti wo lórí ibú akéwì tó máa ṣe wì mí o, kó dárúkọ àǹfààní kan fún mi lórí íńtánẹ́ẹ̀tì tí ò ní case. Cases pàápàá, kí n jẹ́ case o, cases. Ẹ̀yin olórí ibú, cases, how many cases lẹ́ní? Case tẹ́ ní pẹ̀lú ta ni? Ṣé pẹ̀lú ìjọba tó ń dà lórí ni case tẹ́ ní?
Àbí àwọn ọmọ yín tó fẹ́ ṣe nǹkan tí ò dá sí lẹ́ní case pẹ̀lú ẹ̀? Ẹ̀yin olórí ibú ẹgbẹ́ ara yín náà ni. Court lẹ́wà. Ó yẹ yín. Court lẹ́wà. Rivalry court lẹ́ ń jà. Ìjà tẹ́ ń jà nìyẹn. Ali ṣùngúnú lélẹ́yìí. Ali bùnkúnsún lélẹ́yìí. Ali sàngánná lélẹ́yìí. Bunch of idiots. Àwọn bàbá yín, àwọn ẹ̀hànnà. Àwọn ẹ̀hànnà náà bí yín. Àwọn ẹranko játijàti, àwọn ọmọ ẹran. Pùẹ́. Àwọn ọmọ tán jẹ́ nǹkan kan. Pùẹ́. Èèyàn ọmọ ẹran játijàti. Sọ̀rọ̀. Ah, ah, ní sùúrù, mi fi ẹ́ sí kí lórúkọ ẹ̀, speaker. Ah, jẹ́ kí n fi ẹ́ sí speaker káwọn ayé lè gbọ́ ẹ̀. Máa fi ẹ́ sí speaker. Mo pa àwọn àfáà yín wò mí. Ọlọ́run. Mo mọ̀ pé wà bíbí ẹ̀ ń fi kíní kan kọ ẹ̀rùn kí ni wọ́n á ń pè fake profile fi ń wò mí. Ẹ máa wò mí pé tó bá sọ pé ẹ̀ ní rí mi, ẹ gbọ̀nà ọ̀run lọ straight ni. Olórí ibu yín, ìlú ò dá. Ẹ sọ fáwọn ọmọ yín bóyá ẹ kọ́ wọn ní infrastructure bóyá máa ṣe, ẹ kọ́ wọn bóyá máa ṣe farming, mechanized farming wà, oríṣiríṣi iṣẹ́ ló wà tí wọ́n lè ṣe. Ẹ ń preach àlùjọ́nà, ta ló dá yín dúró? Olórí ibú làwọn tó bí yín ni. If you want to go to àlùjọ́nà, ó yá máa lọ nísinsìnyí. Ta ló dá ẹ dúró? Ta ló bẹ̀ ẹ́? Ẹ máa preach àlùjọ́nà fún wa, tó bá ti fẹ́ lọ, ẹ máa lọ. Ẹ jẹ́ káyé tó wá gbé. Ẹ mo rí ẹwà Ahmed, kò lè mọ̀ pé mo rí wọn tó kọ́ ní o. You will rot in hellfire. Má lọ náà. Ìwọ tó bá lọ sálùjọ́nà, tó bá dálùjọ́nà tí máa wá kanlẹ̀kùn ilé ẹ̀ lálùjọ́nà pé Ahmed fún mi ní pure water o, Ahmed fún mi ní, má fún mi. My iná is my iná. I am very sure pé tí bá pè máa wọnú èmi nìkan kọ́ ni máa wà nínú iná. We will have men. Ah, àbọ̀rúbọ yeyeye, àbọ̀rúbọ ye o. Èṣù ọláàlú agbèwá o. Ẹ ṣeun, èṣù ọláàlú agbèwá. Tó bá ti dálùjọ́ náà, tí má sọ fún ẹ pé wá fún mi ní gálà àbí kí lè máa jẹ lálùjọ́ náà. And imagine, ah, I think I have the video somewhere. Let me see. Torí lórí ibu yín, a máa sọ pé àní fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ máa mú nǹkan tẹ́ máa fi sọ̀rọ̀ wá. Let me see if I have it here or my other phone. Let me see, let me see, let me see, let me see, let me see. Now listen to this. Àlùjọ́nà tó fẹ́ pè mí sí, tó fẹ́ torí pé ó fẹ́ lọ sí àlùjọ́nà, ó fẹ́ fi wàhálà ṣe rẹ̀ léṣe. Ó ní àlùjọ́ máa post ẹ lọ́n jíwa re. Listen, n tẹ́ máa lọ gbà lálùjọ́nà tó fẹ́ lọ, tó ṣe fẹ́ tó ṣe ń bú mi. It's better kí n lọ sínú náà ju kí n lọ sálùjọ́nà yín yẹn lọ. Now listen.
We are not permitted to take alcohol in this world. But in paradise, we will drink alcohol.
Ah, in heaven there is no beer. That is why they are drinking all the beer here. Mo deɛ, mo kɔ drink mo deɛ no.
Ṣùgbọ́n wọ́n ní wọn ò permit yín kẹ́ mu gógóró láyé, ṣùgbọ́n àlùjọ́nà yín wọ́n ló gógóró lẹ máa lọ mú bẹ̀. Etí ẹ̀ ló fi gbọ́ náà, wọ́n ló gógóró lẹ máa lọ mú. Àbọ̀ ò gbọ́ ni? Ṣé ẹ gbọ́ dáadáa àbí kí n tún play fún yín? Let's move it back.
Even we as Muslims, we are not permitted to take alcohol in this world. But in paradise, we will drink alcohol.
Ah, in heaven there is no beer. That is why they are drinking all the beer here. Mo deɛ, mo kɔ drink mo deɛ no.
Yes, we have there. Because in the Quran, we are told that there are four drinks that we can find in heaven. The first drink will be the ordinary water that we all know, the clean water.
Ṣé o gbọ́?
The second one is honey. It will be there abundant as drink for everybody. The third
So the first tẹ́ máa rí lẹ́yìn àlùjọ́nà yín ni omi. The second one tẹ́ máa rí ni oyin, honey. Right? Oyin tó lè mú láyé, òró oyin láyé tó yin tó báwọn ọmọ yẹn ń gbóyin káàkiri, òré àbí òró mímu tó bá rí pure water mo lè lọ mú mi kànga. Ṣé nǹkan tó parẹ́ sí lélẹ̀? Ṣé tó máa dẹ́rù bèmí lélẹ̀? Ìgẹ́tẹ̀ mo kò lè mọ̀ pé mo rí àwọn mẹ́sì àwọn comment ẹ̀. Èyàn òpònú ayírádà yìí, ìyẹn afọ́fun gbé mu. So ògógóró lè máa lọ mú lọ́rùn. Okay, let's listen.
One is milk, and the last one will be the intoxicant, the alcohol.
Intoxicant and alcohol. Ẹ máa ṣayó. Tó tún gbọ́?
Àṣírí yín ò bò mẹ́ẹ́n. Ó dà pé àwọn alálẹ̀ ti gìbò àwọn olórí yín nídìí ni. Àṣírí yín ò bò mẹ́ẹ́n. Ó gbọ́, ọ̀gá yín kan ló tún sọ̀rọ̀ yìí. A máa lọ mú ògógóró. Ó tún sọ pé ògógóró tó máa ń pààyàn ṣáyó náà bá ẹ máa ṣáyó. Ọlọ́run ọmọ ẹni ẹni, ta ló ń fa, ta ló ń fa, ta ló ń fa? Ẹni gbé claro, ẹ máa ṣá claro náà. Ẹ má parọ́ fún wa, ẹ má parọ́ fún wa. Tó bá fi mú yín tẹ́ fi mọ̀ gógóró, ó gbọ́ nǹkan tó sọ. Tó bá mú yín tẹ́ bá fi mọ̀ gógóró, ẹ máa ṣáyó náà. Tẹ́ bá ti ṣáyó, tẹ́ máa fa, ta ló ń fa? Ẹ máa tún lé, ẹ máa tún lé. Ó yé yín, ó ti yé yín. Ẹ máa tún lé yẹn náà. Ẹ máa sáré lé foil. Tẹ́ bá ti mú foil, orí yín ti yí, orí yín ó ti yí. Ṣé ten preach fún àwọn Yorùbá lélẹ̀? Á lọ mú gógó. Tá bá fẹ́ mu ayé ìlà ti máa mú. Tá bá fẹ́ mu, ó ṣe yeye yeye gbégbó bí àjáde yeye. Tẹ́ bá fẹ́ kí n mú fún yín o, kẹ́ sáré gbé lọ fáwọn ọmọ àwọn àìmọye nǹkan táwọn à ń bò pé a ti ṣe Islam rí, àìmọye fídíò ta ní lọ́wọ́ pé a ti ṣe Islam rí. A dẹ̀ ń fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ sí pé ah, ojú tó bá ti mọ ni kò ní sọ pé òun ò mọ ni mọ́. Ẹ máa wá fáwọn ṣáàdìjọ́ náà tó Ahmed kí ló Ahmed wèrè, kí ló porúkọ ẹ̀? Ṣáàdìjọ́ náà tó ń sọ fún mi àràbó level, irọ́ lásán. Tún sọ, tún sọ.
We are told that, see the funny thing. We are told that The third one is milk, and the last one will be the intoxicant, the alcohol.
Ní sùúrù.
And we are told that, see the funny thing.
Ó rí pé àwọn presenter yẹn gan, wọ́n pariwo hìn, wọ́n lùlù sí gbángbangbang, wọn lọ ṣáyó lọ́rùn. Olórí burúkú ni àràbó level.
We are told that as for the alcohol in this world, when you drink it, you lose your mind. When you take it, you talk anyhow because you are now shameless. You don't care about anything because the mind is not there. But they say that the alcohol in heaven, when you drink it, you begin to fly like an aeroplane.
Hey! Àràbó level. Tó bá ti mú gógóró tán lọ́rùn, you be, tó bá ti mú gógóró láyé, wọ́n máa ta gọ́ọ̀gọ̀. Tó bá ti mú gógóró tán lọ́rùn, you be flying like aeroplane. Àràbó level lórí irọ́. You be flying like yèyé yèyé wà láì ẹ̀yin pé wèrè làwọn people yìí. Àràbó level lórí irọ́. Àṣà àwọn àfáà ìṣà ló ń sọ̀rọ̀, àbí èmi ni mò ń sọ̀rọ̀? Ṣé èmi ni mò ń sọ̀rọ̀? Àwọn àfáà yìí ló ń sọ̀rọ̀. You be flying like aeroplane. Ẹ máa sẹ́rí mọ́ gidi yín, ẹ já sínú Red Sea. Orí yín á burú dànù nínú òkun pupa. Sọ̀rọ̀.
Quran told you people this.
Yes. When you drink it, You begin to fly.
You fly like aeroplane. And you believed.
Yes. You begin to fly. And when you are landing, you will land on a woman.
Yèyé ṣe wà ń bẹ̀. When you fly like aeroplane and when you are landing, ẹ máa land sórí obìnrin. Lọ tó bá ní wọ́n lọ mọ̀ wọ́n gàn, wọ́n ní tí ò bá ti kú, kí ni ó pọ̀ mọ́gàn tí ó bá ṣe pàgọ́ náà? Ẹ̀dá mi má má ṣe mí ní sùn gọ̀mùtágọ̀ ń pa ó yẹ gbèrín wọn lọ́mọ wọn gọ̀. Wá ti fly tán, wọ́n wá land sórí obìnrin, wọ́n ti fòbò ṣe yín, ẹ̀yin wèrè burúkú. Tún sọ.
You fly like aeroplane.
You begin to fly.
And you believed.
Yes. You begin to fly. And when you are landing, you will land on a woman.
This is hilarious. You drink alcohol, you fly like a plane.
And you land on a woman.
You land on a woman.
Mo tán sọ fún yín kẹ́ wá lọ ṣe nìyẹn. Mo tán sọ fún yín kẹ́ wá lọ ṣe nìyẹn.
You land on a woman.
Gbani kẹ́ wá lọ ṣe nìyẹn. Àràbó level lórí irọ́, ẹ̀yin olórí ibú àṣùṣì máma. Ó yá, wá sọ̀rọ̀, sọ̀rọ̀ lórí ibú ọmọ.
Padà jẹ́ millions ló ń pè ní viewers. Dìdìrín dínróbó mọ̀ wípé èèyàn kan ṣoṣo lè tap 1 million bó bá ṣe ráyè sí ni.
Èèyàn 674 ní ń wò wọ́n, wèrè lè yẹn 1.1 million. Bó o ní sí wọn ló sì ń bọ́mọ rẹ̀ assignment. Ó ti ẹ̀ dájú, ọmọ ò gbọ́dọ̀ gbéwèé sí àmúrelé wọ́dọ̀ọ́rú yín. Bó bá gbòdo kínní tó gbà lọ́jọ́ kejì jọ́ kẹta báyìí, tí wọ́n bá bí léèrè léèwé, aníyá òun ní bóun ṣe ni. Mo sì jẹ́rìí àwọn ọmọ òyìnbó, wọn á ní your mother must be a gay woman. Wọn á níyà rẹ̀ gbọ́dọ̀ yòpònú, bí bẹ́ẹ̀ kọ́ ó gbọ́dọ̀ jẹ́ èèyàn tí ò ní làákàyè rárá ló ń bọ́ kọ̀wé tó ń gbòdo. Àwọn ò ní mọ̀ wípé ìyá ò mọ̀wé ló jẹ́ kọ́mọ ó máa gbòdo sùkúù. Kí lẹ̀kọ́ tẹ́ ẹ tiẹ̀ ń rí kọ́ lára dìdìrìn òpònú yìí? Irú igi ní wọ́ ti gi. Àwọn èèyàn tí wọ́n ń wò ó, tí wọ́n ń gbé sàdánkátà fún irú ẹ̀ náà wọ́n jẹ́. Ta lẹ́rò kó máa gbóṣù bàràbàǹgẹ̀ fẹ́ni tí ò ní làákàyè bí kì í bá ṣe ń tóun gẹ́ ya fọ́fun gbé mu? Ìdí tí mo fi fẹ́ràn àwọn.
Inú mi dùn pé ó ní irú èèyàn bíi tèmi ló ń wò mí, tí wọ́n dẹ̀ ń gbé òṣùbà ràǹdẹ̀ fún mi. Irú olórí ibú aṣíwájú yín làwọn bàbá yín náà. Ṣé ó kógun jà wọ́n Mẹ́kà, ó kógun jà wọ́n Mẹ̀dínà, gbogbo tó máa fi ròyìn ẹ̀ láyé ogun ni. Olóyè káwọn bàbá yín náà máa jagun lórí Facebook. Olófogun náà bá yín jà lórí Facebook. Olófogun náà bá yín jà lórí Facebook. Tí n bá dẹ̀ parọ́, sọ fún mi àáfàá kan, point one àáfàá lára àwọn tó lówó nù yín ní mi sọ àwọn olòṣì bíi ti bàbá àti ẹ o. Ṣọ̀pọ̀ lórí ibú ló bí wọ̀. Mi ì sọ àwọn olòṣì bíi ti bàbá àti ẹ. Sọ fún mi lára àwọn tó ní chẹ́ńjì tó ń rí jájẹ, bóyá wọn lọ gbá àwọn ará Saudi náà ní because iṣẹ́ ìwé náà ń ṣe. Sọ fún mi nínú àwọn bàbá yín wo ni ò ní case. Just tell me. Lára yín lọ Mẹ́kà, mo ti ojoojúmọ́ mo máa sọ. Mi ìrírí Ọlọ́run rí. Ó lọ Mẹ́kà, èèyàn lọ Mẹ́kà wọn ajípátá pupa, èèyàn lọ Mẹ́kà wọn ti Mẹ́kà bọ̀ àti airport lẹ́tí lọ jù sẹ́wọ̀n. Now tell me now, show me the peace. Can you please just show me the peace you have in your Islam? Show me the peace. You cannot give what you don't have. Ọkàn yóò balẹ̀, ọkàn bàbá yín ò lélẹ̀, ọkàn bàbá yín ò lè touch ground. Èyí lẹ́ ń da Nàìjíríà rú, ẹ̀yin lẹ́ ń da gbogbo òlú rú. Ṣebí ọmọ bàbá Lágége ti sọ́njọ́ wò, ó ní kẹ́ dárúkọ ìlú kan tí Islam nominate tí peace wà ń bẹ̀. Kò sí. Ẹ dárúkọ ìlú kan, ṣé Palestine ni àbí Gaza? Ẹ sọ fún mi ìlú kan tẹ́ nominate tógun ò máa ṣẹlẹ̀ níbẹ̀. Just tell me one. Tell me one. Ìjà ní, ìjà ní. Alájà yín tó gbókó sẹ́nu, ẹgbẹ́ òhù ẹ̀ bọ́ta. Ṣe bá àfà lọ kọ alájà yín? Bóyá òun ló record, bóyá any other person, I don't know, whoever tó record. Oníṣẹ́ kò sí oníṣẹ̀ṣe tí wọ́n bí dáa, kò sí oníṣẹ̀ṣe tí wọ́n bí dáa tó lè gbèrú ẹ̀ bọ́ta. Kò sí. Èmi lèmi gbà kalẹ̀ lọ́wọ́ yín tó ẹ̀ bá ti gbẹ̀mí ẹ̀. Èmi lóbìnrin, torí mo ṣe wà nínú Islam ń gbà yẹn, èmi ni mo fèsì yín, mo fèsì àwọn olórí ibú bàbá yín tí wọ́n ní lára, torí mo ṣe wà nínú Islam ń gbà yẹn. Èmi ni mo ta mo àwọn kan ní mo gbowó lọ́wọ́ ẹ̀. Ṣé lówó tó lè fẹ́ mi ni? Ṣó lówó tó lè fẹ́ mi? Kò lówó tó lè fẹ́ mi, àfọwọ́tọ́ bá máa fi lọ sí court. Ẹ̀yin wèrè tó yẹ kọ́kàn kọ́ kéèyàn kan ní gbogbo tó ń kó lọ sí court yẹn, kẹ́kàn ṣe meeting wípé yá o, 5,000 acres of land ní kọ́kàn tiẹ̀ rà kọ́ wá pẹ̀yìn ọmọ ẹran tẹ́ ń ṣe akéwì, ẹ̀yìn àlùmọ́ńjìrì, you guys are àlùmọ́ńjìrì, kọ́ wá kó yín, kọ́kàn lọ kó yín dà síbẹ̀ bóyá láàárọ̀ kóòrùn tó yọ, kẹ́ lọ ṣoko. Ẹ máa ta fún mùsùlùmí ẹgbẹ́ yín nìkan, ẹ kàn máa ta fún àwọn mùsùlùmí ẹgbẹ́ yín nìkan, ẹ má wulẹ̀ ta fún Christian àbó oníṣẹ̀ṣe. Ní tó máa dáṣọ fún ìyàtọ̀ wọn ẹ̀ lẹ́ máa wò náà. Ẹ̀yin tẹ́ lè tọ́jú àwọn ọmọ lẹ́ máa tọ́jú aráàlú. Morocco, Ethiopia, Egypt.
Àwọn náà nominate ẹ̀. Ǹtẹ́ kọ́kọ́ tiẹ̀ dà yín síbẹ̀, ẹ bá lọ láàárọ̀, tẹ lọ ṣoko, tóun bá dé, kẹ lọ lé, kẹ lọ ka kéwù, tẹ wáyé yín wá kà, tẹ bá kà tán, kẹ ẹ sinmi. Tí ìrọ̀lẹ́ bá rọ̀, kẹ padà sóko. Tílẹ̀ bá ṣú yín sóko, kẹ sunú ahéré. Ẹgbin iṣu, ẹgbìn ẹ̀fọ́, ẹgbìn ọ̀gẹ̀dẹ̀, ẹgbin gbá, ẹgbà, ẹgbin kún oríṣiríṣi sínú bẹ̀. Ẹ ní ya ẹhànnà sórí íńtánẹ́ẹ̀tì báyìí. Ẹ ní peace, so you cannot give peace. Tó rọmọ yìí, ohun tí mo ṣe fún, ó ti ṣe wí alákọ̀ọ́kọ́ o, ó ti ṣe ẹlẹ́ẹ̀kejì tó ń retí kí n pe ọlọ́pàá. Mi ní pe ọlọ́pàá fún ọ. Ah, oh, àwọn olórí ibú, àwọn bàbá tán bí yín, tán wà lórí íńtánẹ́ẹ̀tì, tán ṣe gbọ̀ngbọ̀n bíi búrọ́ọ̀ṣì bàbá aláàgọ́, àwọn ẹlẹ́nu yánmọ̀yánmọ́, àwọn oníbẹ̀lẹ́nu, àwọn tí wọn ò dá, tí wọn ò ṣáájò. Ìmí inú wọn ò ní wọ pátá. Alóhùn ẹ máa ṣe ṣó, ẹ ní ọkùnrin, ẹ wá sórí iṣẹ́, ẹ máa ṣe ṣó, ẹ ní wọ pátá, ẹpọn wá dà á lẹ̀ jọbọ lọ. Ẹ ní wọ pátá, ẹ wá sórí íńtánẹ́ẹ̀tì, ẹ dẹ̀pọ̀n lẹ̀, máa wá mú kí náà máa ń wọ̀, jàlábí àbí kí náà máa ń wọ̀. Kí ni problem tẹ ní? Ẹ máa try gan páàkì oko yín. Ẹ máa try lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó fẹ́ wá sórí show, ẹ make sure pé ẹ wá pants, ẹ pack ẹ kó sínú nǹkan, kẹ fi pants gbé. Ẹ ń rìnyàn láyà, ẹ ń rìnyàn láyà. Ẹ wá ń ṣe, ẹ ń ṣe ewì fún mi. Ewì lẹ ṣe fún mi lára yín tíyàwó ẹ kú, ẹ̀mọ́ tẹ fi ń dá lára ni. Rukayat Gawat, kọ́lọ̀ bá wa fọ̀rún kẹ́mọbìnrin yẹn. Mo opportune láti meet bàbá ẹ̀ lẹ́ẹ̀kan nígbà tí mo jẹ kí ló máa ń jẹ lásìkò àwẹ̀. I was opportune to meet her father once, Alhaji Gawat. Tó bá ṣe wà láyé, kọ́lọ̀ ń ṣe ní rírí báyìí pọ́n ti bọ́ sálì kíámọ̀ kí Allah kò sálà làwọn náà sìn kó fòye ọ̀run kẹ́ wọn. Ẹ wọ ọmọbìnrin yẹn bó ṣe dáa tó, bí wọ́n ṣe ń rí, báwọn èèyàn ṣe ń yìn tó. Tí n bá rí òun, mo rí súrà bàbá ẹ̀ lára ẹ̀. Mo mú fídíò kan dání táwọn ẹgbẹ́ ẹ̀ ṣe nígbà tí ò tí mọ̀ pé òun máa kú. Mi ò bá fídíò yẹn tí jìnnà tó máa sọ pé Ruka Gawat wọ́n ń ṣe, ẹ wo, òótọ́ ọ̀rọ̀ ni mo máa sọ o, kíní kan tó yẹ kẹ́yìn believe mi. Gbogbo tó sọ níbẹ̀ yẹn tó wọ́n tẹ̀sí mọ̀ pé wọ́n máa kú, mo ti wo fídíò yẹn, ó sọ pé èèyàn tó dáa ni. Àwọn tó máa ń burú, tó máa ń dún sórí ẹsẹ̀ wọn ni pé òótọ́ ọ̀rọ̀ ni máa sọ. Ìgbà tó jáde láyé, kí lẹ ṣe? Olórí burúkú ń ṣe bẹ́ẹ̀ tán ring light ni. Ẹ̀yin ẹni òfò, ṣe bẹ́ẹ̀ tán ring light ni. Ẹ̀wọ̀n ẹ̀yin awáyé wá pasán, wáyé wá pàdánù, ṣe bẹ́ẹ̀ ń drag ẹ̀ ni. Ọdún mélòó ló lò láyé? Ó kọ́ ọmọ léńjẹ léńjẹ méjì kalẹ̀. Ẹ̀mọ̀ bẹ́ẹ̀ ṣe ń drag ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀, ẹ̀mọ̀ bẹ́ẹ̀ ṣe ń drag ẹ̀ pẹ̀lú comment. Ó wá láwọn èèyàn ń sá fún yín. Ṣẹ́yìn tẹ́ ń bọ́ àwọn ọmọ ìyá yín jẹ lọ́mọ aráàta máa dúró tì ẹ̀yin ẹ̀hànà, ẹ̀yin tí ẹ̀kọ́ yín, àwọn bàbá yín ẹ̀hànà, àwọn olórí burúkú, àwọn bàbá yín ẹ̀hànà. Ṣáwọn ìlànà èèyàn máa dúró tì? Ẹ̀hànà ní ìmẹ̀. Sọ fún mi, sọ fún mi, ìwọ eléwì tó ṣe wì fún mi. Mi ì fẹ́ kí ẹ̀rọ ẹni tó rán ẹ sí mi o. Mi ì fẹ́ mẹ́ni tó rán ẹ sí mi, because ọ̀la máa tún jáde fún ẹ. Ọ̀la báyìí máa tún jáde fún ẹ. Mi ì fẹ́ mẹ́ni tó rán ẹ sí mi. Ṣùgbọ́n dárúkọ àáfàá kan fún mi tí ò ní case lọ́dọ̀ ọlọ́pàá. Ṣé case lẹ̀lẹ́ ń jà fún? Ṣé ẹ ṣe business? Ẹ̀yin àti business, ẹ̀yin partner, ẹ̀yin àti partners yín, ẹ̀ argue lórí owó àbí? Ṣọ́rọ̀ contract lẹ́gbẹ̀rẹ́ yín lọ sí court fún? Gbogbo ṣì làámù. Ẹ̀sìn kìíní kan lòun ń ṣe, ẹ̀sìn kìíní kan lòun ń ṣe. Ọlọ́yà dúró, oníṣàngó dúró, ọlọ́bàtálá dúró, ológun. I would rather be ọmọ èṣù than be with you guys, because if I am ọmọ èṣù today, tó bá dọ̀dà tí mo sọ pé mi ì ṣèṣù mọ́, fẹ́ máa lọ sin Ọ̀ṣun, wọn ò ní ní kán pa mí. Ẹ̀tọ́ olórí ibú tẹ tẹ̀lé sọ fún yín pé tẹ́nìkan bá ṣe Islam tó bá kọ sílẹ̀, ó ní kẹ́ ẹ lọ pa. And if you doubt me, lọ sórí péjì oníyàwó mẹ́ta. He said it and he read it out. Ó kà jáde náà Kùránì, ó fi àdìtì gba nídìí.
And we know where it is in the Quran. Nígbà tí Islam mọ ẹ pa, Islam tẹ̀lé ẹ pa èmi. Ọmọ títì lèmi o. Ọmọ born on the street, live, bred and brought up on the street and still on the street. A máa bú àwọn bàbá olórí burúkú tí wọ́n bí yín, àwọn awáyé wá pòfo tí wọ́n bí yín, àwọn ẹni òfò tán kọ́ yín ní kéwú, àwọn aláyé bàjẹ́ tẹ́tẹ́ tíra síwájú wọn, kò ní dáa fún gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Àfáà tó kọ́ ọmọ yìí ń kéwú, kò ní dáa fún ẹ, torí yẹ kó lọ yẹ̀ wò bó máa lu ìsábì ní àbí ó máa ṣe ìsìára lórí ẹ̀. Bàtọ́ mo wá sílé kéwẹ̀ wá ti ṣe ìsìára pé ọmọ tó ń mú bọ̀ nílé kéwẹ̀ yìí ṣó lórí ibú ni àbó lórí ire? O ò ṣe ìsìára lórí ẹ̀. Mo ń béèrè lọ́wọ́ ẹ̀, ìwọ àfáà olórí ibú tó kọ́ ọmọ òfò yìí ní kéwú, o ò ṣe ìsìára lórí ẹ̀. Ok, o ò ṣe ìsìára lórí ẹ̀ nìyẹn. Wọ́n wá mú wá fún ẹ, o kì í ṣàdúrà ni, o ò lálàá ni. Ìgbà tó ń gbàwẹ̀ mọ́ 10 days of tẹ́ fi ń ṣe mọ́lúdì náà bíyù, òṣì lẹ fi ń ṣe ni, ìyàwó níyàwó lẹ fi ń dó lórí lẹ́yìn stage ni. 10 days yẹn ò fi ṣàdúrà ni. Dípò tí alámàfihàn ẹ wípé olórí ibú kan wà lára àwọn ọmọ tó ń kọ́ ní kéwú tí wàá lè tètè lé jáde, wọn àforí ẹ gbọ́ ọkọ o. Àfà, tọwọ́ mi bá tẹ fọ́tò àbí information lásán, màá drag ẹ. Ògùn ń gbọ́.
Èèyàn tọ́lọ́ ní kí wọ́n jẹ́ followers mi lèyí. Wọ́n ní làákàyè, wọ́n mọ tó dáa àtèyí tí ò dáa. Ìjọ táwa bá ṣe tiwa tí wọ́n rò kó kù díẹ̀ káàtó, wọ́n á bá wa sọ̀rọ̀. Àmọ́ bó lórí wọn bá ti sọ tiẹ̀, tẹ́ni tọ́pọlọ tí ń bẹ lórí ẹ̀ ò tó tọmọ tòòjọ́, bóyá ká lọ́pọlọ wọn kéré bíi teṣinṣin. Ibi ó bá ń gbé wọn lọ náà ni wọ́n ń lọ. Wọn ò mọ̀ wípé sin iwájú tí ò bá mọ̀nà yóò ré tẹ̀yìn náà sí kòtò.
Olórí ibú tó ṣíwájú yín náà, òun náà ò mọ̀nà ni. Wọ́n bí pé bo ló ń lọ, lóun ò mọ̀. Ọ̀rọ̀ pátákópa tó sọnù lójú ogun, wọn kò mẹ́ni tó kàn ọmọ bẹ́ẹ̀ pọ̀ pátákópa ṣe jẹ́dẹ̀ ní. Wọn láyà kan sọ̀kalẹ̀ pé díjọ́ gbé dàrí kí amọ̀kọ́ tó mẹ́ni tó jí pátákópa. Òun náà mọ̀nà, kò rí inú afọ́jú ni. Àlùmọ́ńjìrì ni ẹ̀kan tẹ̀léra yín ni, gọ̀ǹgọ̀ṣù tẹ̀lé gọ̀ǹgọ̀ṣù ni. Ẹ má pè mí aláàjì, ẹ má pè mí, no. Ẹ má pè mí, no. Afẹ́, ẹ má pè mí, ẹ má pè mí rárá, ẹ má pè mí. Tẹ bá ń wò mí, ẹ má pè mí. Tó má dẹ̀ send fídíò sí, ẹ má pè mí. Mo fẹ́ fàájà pẹ̀lú àwọn people yìí, ẹ máa ṣorí burúkú ni. Kí ni mo sọ fún yín? Ẹ máa wo tí á ta mọ́ mi lọ́wọ́. Ẹ máa ṣorí burúkú ni. Ẹni tó kọ́ ẹ ní kéwù kò ní dáa fún. Gbogbo ọmọ tó bá bí kò ní ṣoríire. Sọ pé mi ò mọ̀ ẹ́ rí, mi ò dé tọ́ ẹ̀. Tó máa sọ fún yín pé mi ò gbọ́dọ̀ gbé ayé torí mo fi ẹ̀sìn òfo yín lẹ̀, torí mo fẹ̀sìn àdánù yín lẹ̀, ẹ̀sìn pàyànpàyàn, ẹ̀sìn Boko Haram yín, torí mo fi sílẹ̀. Ẹ máa ṣàlàyé fún mi o. Tí yín á ta pẹ̀lú oṣù kan orí ibú tẹ gbé sórí, tí yín á ta mọ́ mi lọ́wọ́. Ẹ lọ bá, ẹ lọ bú, ẹ lọ bú, ẹ lọ bú, ẹ bú Yorùbá wuyì. Kò ní dáa fún gbogbo àwọn àǹfààní pátápátá tó wà lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ máa ṣorí burúkú ni. Tó máa bí ìyá ẹ̀rẹ̀, yàrá ìyá ẹ̀rẹ̀ nínú yín, kẹ́ ẹ bọ́ta. Tó bá bí yàrá ìyá ẹ̀rẹ̀ nínú yín, yàrá ìyá yín, èmi ò kí ń ṣe ta lọ́lọ́run o. Ẹ wò, ẹ wojú ìdàdà. Èmi ò ṣe ta lọ́lọ́run o. Mi ò dẹ̀ kí ń ṣe ìyá àṣàbí oní kí ló ń pè oní kinní kan. Wo bí tí wọ́n ti máa ń drag ẹ̀ ní láìkí ẹ̀. Ẹ mọ̀yàn ní kóòtù àbí? Ẹ mọ̀ kóòtù àbí? Ẹ mọ̀ pàgbèrò lèmi. Tí wọ́n ti bá yín drag ẹ̀, ẹ ní láìkí ẹ̀. Ṣèbí kóòtù lẹ mọ̀, ẹ̀gún ọ̀sán tí yẹn á yẹ. Ẹ wojú yìí dáadáa o. Ojú eré tẹ́ ń wo ti rókun, ó ti rọ́ṣà o. Odò wẹ́wẹ́ tó máa gbé lọ, ó máa gbé odidi ìlú ni. Ojú tẹ́ ń wo yìí, odò wẹ́wẹ́ tó máa gbé ló máa gbé odidi ìlú. Ó máa gbé kò mọ́ kò mẹsẹ̀. Àbólórí búkú làwọn tó bí yín. Àbáyé yín fẹ́ bàjẹ́ pẹ̀lú àná bí òṣì tẹ́ ń tẹ̀lé. Ayé gbogbo yín fẹ́ bàjẹ́ papọ̀ ni. Tó máa bí ìyá ìyá yín rè, èèyàn wọ́n yéké yẹn lè wá o. Ẹ̀yin yẹn ìsín wẹ́wẹ́ lẹ̀ ẹ̀yin báwo. Tó máa bí ìyá ìyá gbogbo ẹ̀yin àfáàná láyé rè, ẹ wá fún mi. Kí máa bàjẹ́ mọ́ mi lọ́wọ́ ni. Ṣe pé mi ò dé tọ́ yín, mi ò súnmọ́ yín, mi ò bá yín ta.
Sọ̀rọ̀, olórí ibú, ọmọ òfò.
Èèwà lòun kọ́fà orúkọ mi ní ìmẹ́ni tó ń dìdì ní sẹ́ wípé kó gborúkọ mi síta tẹ́lẹ̀.
Ọmọ Abudulayi náà dìdìrín ni. Tí ò bá dìdìrín ni, ìyàwó ẹ̀ ń ṣe menstruation lọ́wọ́. Ó gbọ́ àtọ́ àsúrèwò fún ìyá mi. Ìyàwó ẹ̀ ń ṣe menstruation lọ́wọ́, tó bá dìdìrín, á máa lọ dóra kún mi. Ó dìdìrín ni mẹ́rin. Kí ló lọ mú tí kíní bọ̀ fúrọ̀ ràkúnmí fún? Tí wàá yẹ kó dìdìrín. Mo ń bọ̀. Ẹ káì. Alhaji, mo ti ka comment, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́ sẹ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti ka comment, mo ti kà. Ẹ ṣé. Mo ti ka comment, Alhaji, mo ti ka comment yín, but mi ò mo rí comment yín, mo ti kà á, but mi ò ní gbà. Kí ni máa ń fàájà? Òun la wà báyìí. Kí ni máa ń fàájà? Mi ò ní lọ station pẹ̀lú àwọn people yìí o. Mọ̀ pé Boko Haram ni wọ́n, àwọn náà ní Nigeria Police Station. Mi ò ní lọ station pẹ̀lú wọn, ṣùgbọ́n lórí Boko ajípátá, ó máa collect. Ajípátá máa collect. Ògún gbọ́. Ajípátá ó máa collect, ó máa ṣe kí ni? Ó máa collect wọ̀tọ̀wọ̀tọ̀. Àwọn tó fọmọ yìí ní tán fún un lórí pé lọ bú Yorùbá Wuyì, ó máa ṣàlàyé. Ṣùgbọ́n àti mo gbá mi ra àwọn olórí burúkú àáfàá kan gbọ́lọ́pàá, wọ́n gbé ẹ̀hún kíní dìde, ẹ̀hún lọ́ọ̀yà dìde. Àwọn náà ní Nigeria Police Station. So mo ti learn from Amira. Mi ní gbé wọn lọ sí station náà, àwọn akíní máa ń fajá la máa fà. Mo mọ̀ pé mùsùlùmí, àfáà, mo mọ̀ pé mùsùlùmí ni yín, but oh my God, mo mọ̀ pé mùsùlùmí ti yín kò kí ń ṣe mùsùlùmí àwọn wèrè yìí. Oh. Ogbó àtọ́, ogbó àtọ́ o. Abókùsùn, àwọn bàbá abókùsùn, aṣíwájú yín bókùsùn. Báwo lẹ́yìn òṣè ní gbé òwò obìnrin síta? Ẹ̀yin olórí bú ẹni òfò. Aláàjì, mo ti gbọ́ yín, mo ti gbọ́, mo ti rí message yín, mo ti gbọ́ yín. Wo, èmi wá ní kinní kan tó bá mọ̀, tí bá ń jẹun lọ́wọ́, tọkàn mi bá lọ sáré gàràgà, màá bọ́ta, màá bá bòkú sùn. Adóra kún mi, màá bọ́ta, màá bù. Ṣebí wọn ò tọ́ yín ni? Wọn ò tọ́ yín àbí? A máa tọ́ yín. Ẹ wá fẹ́ gbọ́, tí nǹkan bá ṣe kinní kan, èmi ò ń ṣe ta lọ lọ́rùn o. Èmi ẹ ní ìwò tán o. Èmi ò kí ta lọ lọ́rùn. Ẹjọ́ ọmọ Ìkòròdú, ẹjẹ́ kinní kan, ẹjẹ́ kinní kan, nǹkan máa gbé nǹkan mi ni, ayé àjogun ni. Ẹ máa sáré. Àbólórí búkú làwọn tó kọ yín kéwù, kò fẹ́ da fún yàrá gbogbo yín ni. Ẹ má dé tọ̀ tèmi o. Oh my God, ẹ má sùn wọ́n mi o. Sọ̀rọ̀.
Ó lóun á máa gbowó kóhun tó ṣe advert, bẹ́ẹ̀ ó sì post fún 4 hours, 4 hours. Èèyàn tó comment ò sì tó gún. Àwọn òpònú wo ní ń gbá advert fúnrú rẹ? Èmi rò páwọn èèyàn tí wọ́n ní followers bíi 500,000 tí wọ́n post nǹkan ẹyọ kan tọ́pọ̀lọpọ̀ èèyàn ó rí ló yẹ kí wọ́n máa gbé fún ni.
Èmi náà máa gbé fún, èmi náà máa gbé advert fún.
Ògo jògo lògo máa ń gbògo mi. Ẹ̀mí máa ń tẹríba fẹ́mi. Advert tó ń gbé fún mi ló ń dùn ẹ̀. Ẹ má ìlara máa ń ṣe yín. Ẹ máa ń ní ìlara. Ìlara máa ń ṣe yín gan. Àtàṣíwájú lọ jagun ní Mẹ́kà. Tán lé ní Mẹ́kà tó sá lọ sí Mẹ́dínà. Àwọn tó dé sọ́dọ̀ wọn nígbà yẹn, gbà tó ṣe tán tó padà sílé, kí ló padà lọ ṣe? Padà lọ kógun jà wọ́n ni, ó padà pa wọ́n ni. Ó tí kéwú débẹ̀, ó padà lọ kógun jà wọ́n ni. Àwọn tí wọ́n, àwọn Kìrìsìtẹ́nì Yẹ̀wúdí tí wọ́n gbà sílé nígbà tó gun lé níbi tó ti ń bọ̀, padà lọ kógun pa wọ́n ni. Ó lọ kógun jà wọ́n, ó pa wọ́n ni. Ní káwọn àfẹ́ ẹ̀tù fún pa àwọn Yẹ̀wúdí tán gbà sílé lákọ̀ọ́kọ́ nígbà tó ń lé ní Mẹ́kà, àwọn Yẹ̀wúdí tán save ẹ̀mí ẹ̀, ó kógun jà wọ́n, kó nǹkan ní wọn. Ó ń ṣe é bíi pé advert yẹn kàn gbé fún ẹ, àbí ó ń ṣe kàn gbé advert yẹn fún ẹ. Màṣẹ àánú ẹ̀ dẹ̀ ṣe mí, àánú ẹ̀ ṣe mí Ọlọ́run. Ó ṣe bí kàn gbá àwọn aṣíwájú wọn ló jọ bóun náà ṣe ṣe nìyẹn. Àwọn Yẹ̀wúdí tán gbà sílé padà lọ kógun jà wọ́n ni. Ó ń ṣe advert tó ń gbé fún mi kàn gbé fún ẹ, àwọn ò lè gbé fún ẹ, wọn ò lè gbé fún ẹ. Gbé fún ẹ báwo? Kí tó ń fẹ́ gbé fún ẹ? Wọn ò lè gbé fún ẹ.
Ó jọ pé wọ́n fẹ́ dáwó sí gbàtú. A ti mọ̀ pówó tẹ̀ ń rí lórí social media ló fà á.
Social media ọmọ lórí ibú. Aṣíwájú iná ò kàwé. Owó tó ń rí lórí social media wọn pé òun ẹ padà pọ́kọ́ fún wa ní pọ́n ní kókà kùl wí kùlù kọ́ kùlù ní jìbìrì sì wá sọ pé kùlù kùlù kọ́ àìsí ni. Àwọn oníròfò lórí irọ́, àwọn àbó level tí yẹn á yẹ ni. Ẹ hashtag àwọn àfáà yín o. Ní tó bá bí ọmọdé kò ní àfáà tó bá bẹ kò ní dáa fún tán. Àbó lórí burúkú ni sọ̀rọ̀.
Tí wèrè ara yóò fi tètè sàn kíákíá. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹ ó sì máa jẹgba ní èyí làákàyè òní. Òyìnbó kò gbọ́, Yorùbá ò tún dá mọ́rán, kò tún mọ̀rọ̀ gbé kalẹ̀. Kí wàá ní wèrè ń wí? Àfi kó máa fi Yorùbá Nation parọ́ kiri. Tí wọ́n bá ti bàjà, àwa lọ mọ́ Sunday Igboho, anímọ̀ tí ń bú Igboho, wọ́n ti ń bú Igboho. Èmi ò rán gúnṣẹ́, olè lémi náà ti ń bú Sunday Igboho báyìí. Bọ́mọ òkà
Ìwọ ológo, ó ológo díẹ̀ tó dẹ̀kù tó ní lásìkò yìí, ó máa bá omi lọ ní o. Tí a ta dí kínkínní tó níyẹn, ó máa bá omi lọ ní. Ó lógo. So a lè sọ pé kinní kan bóyá kẹ̀sì sọ pé èmi náà ń bú Sunday Igboho. Ìwọ àti tantalẹ́gbẹ́ ìyá ẹ̀, olórí ibú tó bí ẹ, tó wà nínú àpò tó ń rùn fún un, tó bí ẹ, tálẹ́gbẹ́ tálẹ́gbẹ́ olórí ibú tó bí ẹ tó wà nínú àpò. Àwọn bàbá yẹn ẹlẹ́pọ̀n ẹlẹ́pọ̀n jóná, wọ́n á kó ohun gbọ̀nsẹ̀ ẹnu, wọ́n á tún kó ohun gbọ̀nsẹ̀ tó kó, kò sí yíyà. Dirty things, wọ́n dọ̀tí. Àbáyé tán dọ̀tí, ibi irùngbọ̀n ló ti máa mọ̀. Wọ́n ti nátàǹpàkò láti máa mọ nǹkan ọmọkùnrin tó bá ṣe dáadáa. Ibi irùngbọ̀n láti máa mọ wèrè tó máa wà lábẹ́ yín, àfi bí kankan. Èmi á máa wá báwọ̀ ta pérò. Torí kí ni màá ṣe bẹ́ẹ̀ ta pérò? Torí kí ni mo ṣe máa bẹ́ẹ̀ rojọ́ lórí ibú ajé pátá pupa bí tí n bá drag ẹ̀ dé? Ẹ̀rọ alábìrún ẹlẹ́wọ̀n Saudi. Ẹ kọ̀ọ̀kan, ẹ kọ̀ọ̀kan anything sí comment section. Mo mọ̀ pé wọn bí òun wò mí, ọkàn yẹ́ ò ní balẹ̀ o. Ah, ògùn gbọ́, ọkàn yá ẹ̀ kò ní balẹ̀. Ṣùgbọ́n àti mo post picture bàbá wèrè yẹn, ṣùgbọ́n kó ṣọ̀kì ẹ̀ tó bá mú picture yẹ́ ẹ̀ fún mi àti bàbá ẹ̀, má yẹ kí n tí ì lè rí tí n bá ráyè ṣe ṣiṣẹ́ wọn, máa há wọn lé bloggers lọ́wọ́. Wọ́n á wá history ìyá àti bàbá ẹ̀ jáde, wọ́n á fi ṣe show, wọ́n á monetize ẹ̀. Ayé ìyá wa bàjẹ́ mọ́ mi lọ́wọ́. Ọ̀rọ̀ Yorùbá Nation ló ń bí yín nínú. Àwọn onídòkúdò, Àtobìnrin wọn àtọkùnrin wọn, ìdókùdó bá ayé wọn jẹ́. Ìdókùdó, wọ́n lè dóbọ̀n, wọ́n lè dóbọ̀n. Àwọn ẹjọ́ bàbá mi BS àbí C ẹ ẹ̀rẹ́jọ́ tó máa ń rò lórí kinní ni. Ẹ nígbà tó wá lọ sí kinní kan, wọ́n lọ́mọ kékeré kan tó wá lọ sí kinní kan, ó wá ọmọ kékeré kan, ó wá rán ẹ̀ pé nínú hòtẹ́ẹ̀lì. Ah, ó ní ẹ lọ bá mi rọtí wá. Kán tó wá rọtí dé, ó ti wá mọ́mọ́ yẹn, ó ti do. Imagine, imagine. Àtọkùnrin àtobìnrin, aṣíwájú yín lẹ́jọ́ set àwọn onídòkúdò Association of Nigeria Limited. Aláṣì máa pa fóònù rẹ̀. Máa fọwọ́lẹ̀ fáwọn tó tọ́wọ́ tọ́ sí nísìn. Àwa láwọn àáfàá tó dáa. Ṣùgbọ́n mo sì níyà láyé ẹ̀yìn lórí ibú ni. Ẹ máa kó pọ́npọ́n bá jí pátá. Ẹ máa tún nǹkan tó yẹ kán tú nípa ẹ̀. Tí yẹn á ta. Ṣùgbọ́n fídíò kejì ní láàrin 24 hours tó máa ṣe fún mi. Tó bá páyé ìgbà kan ni màá pe ọlọ́pàá, máa ní kó má mi bèrè lọ́wọ́ ẹ̀. Kí ni mo ṣe fún yẹn? Gẹ́gẹ́ bí mo ṣe ṣe fábùmí ráńgbà yẹn pé kí ni mo ṣe fún eléyìí ní pọlọ́pàá o. Àwọn afọmọ Àmínà, Àmínà olórí ibú, Àmínà olórí ibú, àtọmọ ẹ̀, òun la máa fi pa. Olóṣì Àmínà, olóṣì, olóṣì Àmínà, smẹ́lò Àmínà, smẹ́lò Àmínà, Àmínà ẹlẹ́sẹ̀ gbé kókó wọlé, smẹ́lò Àmínà, smẹ́lò ẹlẹ́sẹ̀ gbé kókó wọlé. Mo ti gbọ́ àràjì, mo ti gbọ́, mo rí comment, mo ti gbọ́. Ẹ bá bẹ̀rẹ̀, kí ni mo ṣe fáwọn people? Kí ni mo ṣe fún yín? Kí ni mo rà nígbà yín? Ẹ mọ̀, ẹ ṣe ń wò mí, inú ń bí yín àbí? Ẹ lọ kú dànù. Ògún ló máa pa gbogbo yín. Ògún máa tì yín lu èṣù. Èṣù máa ṣe final iṣẹ́ lórí yín. Gbọ́n tó bá ń wò mí, tínú bá ń bí yín, láṣẹ lédùn, ẹ máa gbàdí wúkọ́ ni. Láṣẹ ọba tó láyé tó lọ́run, ìdí bàlẹ̀ tí wọ́n máa gbà wúkọ́. Ẹ pé mi kí n wá sí péjì yín, ẹ kí n comment ní péjì yín rí mi n comment ó, nǹkan tẹ máa ń ṣe máa ń rí mi lára. Bàbá mi lè wo lórí orí pupa òfò tí wọ́n ń sẹ́ndí. Tí máa ń wò yín, ẹ máa ń rí mi lára tó mi ń fẹ́ bá yín ṣe. That's why mo dúró láyè mi, mi lè comment lórí péjì yín. Elékìsà dẹ̀ ni gbogbo yín. Mi rí tí mo lè fẹ́ torí elékìsà ní olóòórùn ní àwọn ìyàwó yín náà rí wọn, wọ́n dàbí ọmọ ẹ, wọ́n dàbí inú ilẹ̀, wọ́n dàbí àkísè, wọ́n dàbí àkísè èélà. Ìtó lówó nínú àbí kan ní tó sọ pé òun lówó bákan bákan, ojú lórí àríyàwó ẹ̀ náà ń jọ́ òtí nǹkan ṣẹlẹ̀ àdàràdà ràn báyìí làwọn ìyàwó yín rí bí àkísà ẹlẹ́gbìn. Ẹ má dé tọ̀ mí, mi ì dé tọ̀ yín o. Àyàfi tó pé bàbá tèmi náà gbà tó ń ṣàfà tó bá dún lọ́mọ ọlọ́mọ lókun. Bàbá tèmi tiẹ̀ wá aráyé sójú kò ti ṣe àfà ẹni tó pé business man, àwọn olórí burúkú. Ẹ sọ fún mi, ẹ sọ fún wa. Bàbá mi, ẹni kan sọ fún ẹ bá kọ sí comment rẹ pé kàn sọ fún wa èyí tí ò bá ní case ní court nínú wọn. Àwọn olórí ibú, olówó olówó court, ọkàn yóò ní balẹ̀, máa lọ máa bọ̀ bí ẹjọ́ kóòtù àti lọ àti bọ̀ nípa àgángándílé olókùn. Ọkàn yóò ní balẹ̀. Ẹ máa lọ, ẹ máa bọ̀ ni. Ẹ máa lọ kóòtù, ẹ máa bọ̀ ni. Ẹ̀yin ẹ̀hànnà játijàti. Religion of peace. Show me the peace. Give me the peace. Let me see the peace. You cannot give what you don't have.
Ṣe ní peace ni? Ẹ̀yin tẹ́ ní peace, ẹ máa give ní peace. Èyí yẹn religion of Aláàjì kò sí wàhálà. Ẹ̀yin tèmi, ẹ ṣe. Àwọn tèmi ọ̀hún wọ̀nù mi, bàbá bàbá ṣe àwọn wọ̀nù mi, bàbá ẹ má kò sí wàhálà. Akéwì, fún ẹ̀yin tẹ́ ẹ mọ̀, ní 24 hours ó tún wá lo picture mi tó pẹ̀lú tó ń ṣiṣẹ́ ní Nàìjíríà, mo máa lọ sún ẹ̀ sí kóòtù ni. Èyí tó kọ́kọ́ ṣe ni, èyí tó kọ́kọ́ ṣe ni, èyí tó ṣe kejì ní láàrin 24 hours, láàrin 24 hours tó pé ibi tí Nàìjíríà ti ń ṣiṣẹ́ ni, ọlọ́pàá ni máa pè. So mo fẹ́ ká lọ sí kóòtù, èmi àti yín, kí wọ́n á gbé àwọn kankan jáde. Mi ní ẹ má dáwọ́ pọ̀ o. Ṣe pé máa ń dáwọ́ jà ní ọmọ tẹ́tí fún ta lọ́lọ́run, tẹ́lẹ̀ ta lọ́lọ́run gbé? Ṣe pé lọ́jú ta lọ́lọ́run gbé? Àbẹ́mọ̀kẹ́ lọ́jú ta lọ́lọ́run gbé ní olórí ibú ẹni òfò. Wo 24 hours, láàrin 24 hours lèmi náà máa ṣe tí òfò ajé pátá o. Kí ni time nísìn? 9:51 la wà níbí. Before this time tomorrow, màá tún ṣe another show fàájì pátá. A máa bá yín fàájà ni. Kí ni máa fàájà la wà? Kí ni máa what? Kí ni máa fàájà tí máa bàjẹ́ mọ́ mi lọ́wọ́? Yorùbáwùyí lórúkọ mi. Yorùbáwùyí ni mò ń jẹ́. I am the one and only Akalolo of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ ìjọmọ rẹ̀ olóyè tí ò pé méjì. Àbẹ̀ní ọmọ òṣè pààrọ̀ tó máa pààrọ̀ tí wàá déwájú federal government. Tún ṣe mí tó bá ṣe wo, mo lọ follow ẹ̀. Tí n bá follow ẹ̀, ó máa ní viewers. Mi ní follow ẹ̀. Jẹ́ kí n sáré screenshot yìí kí ní ẹ̀ lórí TikTok. Bákan sáré screenshot kí ní ẹ̀ lórí TikTok ni. Olè ajípátá pupa, olè ajíbolè, olè ajíbolè ajípátá. Ẹ ṣé, mo dúpẹ́. Yèyé, mo kí yín, ẹ ṣeun. Mo ríṣẹ́ ọwọ́ yín tẹ send sí mi. Ẹ ṣé, mo dúpẹ́. Ọlọ́pẹ́, mo dúpẹ́. Jẹ́ alájà, kí lorúkọ ẹ̀? Alájà, mo gbá tọ́ o. Mayana, mo kí Mr. Wasiu Tiyami, mo kí ẹ̀yin náà. Mo fẹ́ kí alájà kan wà níbi tí wọ́n kọ comment. Mo rí comment yín, alájà. Alájà yẹn sọ, mo fẹ́ wo comment alájà yẹn. Ah, ǹjẹ́ wàá rí comment wọn? Comment wọn dáa. Ìyá mi àrùn ọlá òkè, alájà Islamiat Ọláwùnmí, wọ́n ní wàhálà, Islam is the religion of peace. Alájà Islamia, Islam is the religion of peace. Ṣé tó bá ṣe, tó bá wò yín títí, tó bá ní kẹ́ gbóbò wá, tẹ́ bá fún wọn lóbò, ìjọ ìlẹ̀ máa mọ̀ kan tó ń pè ní Islam. Ṣé lówó lọ́wọ́ dáadáa? Ṣé lówó lọ́wọ́? Ìjọ ìlẹ̀ máa mọ̀ kan tó wọ́n lọ́dọ̀ bá ṣe mí bí mo ṣe ń fẹ́ jù báyìí lọ, mo máa ṣe movie lójú tó jù mí ti rí ní ìtẹ́wọ́ akọ́wẹ́rẹ́ yìí. Mo máa ṣe movie lórí àwọn ẹni òfò tí máa bàjẹ́ ni. Mo sì gbọ́